Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Gbẹnu sí máìkì. Ìròyìn.
Bó wá mo gbẹ́nu sí ṣọ̀ṣọ́ ara rẹ̀, ó ṣọwọ́ àrùn.
Ọgbẹ́nu ọ̀hún lọ gbẹnu sí ọkàn gbẹnu sọ̀hún, tẹ́yìn bá sì ní ọgbẹ́nu sọ̀hún ò ní fẹ́ dáhùn. Gbẹnu sí máìkì. Ìròyìn.
Ṣọ́ ara rẹ̀, Olúmídé Àyànfẹ́, Olúmídé Káyọ̀dé.
Sọ ààrẹ ìtura, ìtura Adédìjì.
Àjímúná.
Now you are coming, you are You are coming up.
Ìròyìn. Àjímúná.
You are coming up.
Bó wá mo
Come up, come up, come up.
Irọ́.
Ìròyìn.
Ṣọ́ ara rẹ̀ o.
Tó ìròyìn àjímúná láàrin òde sí etí ìgbọ̀nyín láti ìkànnì CP 89.1 FM tó wà ní Ìṣíà lókè ò níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyè ń bi sánmọ́ǹtì gbẹdúnlẹ̀ òní tí í ṣe ọjọ́ tọ́sídẹ̀ẹ́ òní gangan òní ọjọ́ tí ó jẹ́ ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa. Ńlá wa ń kí yín káàbọ̀ sí ìròyìn àjímúná tòní láti ìkànnì.
Ọlá máa ní Good Friday.
Really?
Ah, tá Ikú oró tí ń
Aww. bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Mo wá wo, I now put it to you.
Pé Ah, mo gbà.
Ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Àwọn ẹ̀ṣẹ̀ tó wá rọrùn
fún mi láti mọ dá.
Èyí tí ò rọrùn, are you ready láti pàtì láàrin mi àti ẹ?
Mo fàyè ya tìfẹ́ mi fún ọ̀dàgùtàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi.
Àmì o.
Ìdáhùn mo ti fún ọ sí ìbéèrè tó béèrè.
Orígbèmí náà dán lóhùn, kò sí problem, kò sí problem. Ìròyìn ajímúná ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì SIP 89.1 FM tó wà ní Ìṣíà lókè ò níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín bí sọ́mọ́ǹtì gbẹdúnlẹ̀ ibẹ̀ láwa o tí àgbẹ̀ǹda kẹ̀kẹ́ lu kẹ̀kẹ́. Ìròyìn àjímúná ńlá pé abala àyín ètò eléyìí odidi wákàtí kan àtàbọ̀ ńlá àfijọ́ wà pọ̀ tí àjọ mọ̀ ṣe tí gbogbo ó sì mọ̀ dùn tí gbọ́ngbọ́n mọ̀ kan sí i. Ẹ̀yìn kọ́ yìí, òní yìí gangan ní ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa bá a ti ṣe sọ lẹ́ẹ̀kan. Ọ̀la sì ní Good Friday, iyùn Jímọ̀ tó dáa àbí?
Good Friday tó dùn, tó dáa, dáńgíá.
tó dáa Gangan àná nǹkan ọ̀la nǹkan ni ní akan Jésù.
Ẹ ọ̀la la kan Jésù, ẹ ọ̀la lẹ kan Jésù.
Ló ṣe àyájọ́ àbí ìrántí ọjọ́ tí ń kan Jésù.
Kan Jésù.
A kàn fún ẹ̀ṣẹ̀ tèmi tirẹ̀, ó sì kó lọ.
Ọwọ́ yín la bá ń bẹ̀.
Olúwa ò ṣe, Olúwa ò ṣe, bí ìbá ṣe wọ ni. Ọlọ́run ló mọ irú ìdájọ́ tí ó bá wá sí ọrùn kó wá wá, ṣùgbọ́n Thank you, Jesus.
Ọlọ́run. Àìmọye àkọ́bí tí wọ́n ti pa, tí wọ́n ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣerúbọ. Wọ́n ti padà mú second born mọ́ third born náà. Ṣùgbọ́n Ọlọ́run.
Really? Kò tiẹ̀ dọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, kò lè dọ́dọ̀ wa tọ́rọ ọmọ Ísírẹ́lì lèmi, ìwọ lè mọ́ mọ́ o.
Ẹ kú ojúmọ́. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi. Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ̀ fẹ́ fẹ́rẹ̀ tẹ̀ fẹ́ fayọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà. Ìròyìn àjẹmúná ńlá kó dé o. Ìwé ìròyìn The Punch ń bẹ lọ́wọ́ mi, The Nation ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian ó wà ní ọwọ́ tọ̀dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé mi nìkan kọ́ mọ wá ẹyẹ ìfi apá kan fò ẹ ṣáà ti gbọ́. My baby is here. How are you, baby?
Ìwọ tí ara rẹ jàre, àsìkò yẹ̀ṣẹ̀ yẹ̀ṣẹ̀ la wà yìí mọ́.
Ok, ẹ ẹ kò sí nítorí àwọn sọ baby náà ṣé sáà ní.
Ẹ̀yin ará ilé, káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì CP 89.1 FM. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èmi nǹkan gbòógì láàrin àwọn ọkùnrin, géńdé ọlọ́run mẹ́tẹ̀mí gan ti dakọ̀ ọkùnrin. Ẹnìkan ńgbà tí bàbá mi kan ní Olúwa sọ lọ́sẹ̀ tó ìtura ṣé ìyá tó fi ń gé àwọn ọkùnrin iṣẹ́ ọ̀pọ̀, mo ní à ojú eléyìí tí wọ́n ń ṣe fún mi ní ìta gbangba lẹ́yìn rí eléyìí tèmi ṣe fún wọn ìta gbangba ló ń rí, eléyìí táwọn gan ṣe fún mi ní kọ̀rọ̀ yàrá kò sí anybody tó rí o.
Olúwa ó kúkú akọ́ gbà wá lọ́wọ́ ogun ẹ̀yin obìnrin.
Olúwa kó gbà mí gan lọ́wọ́ ẹ̀yin ogun ọkùnrin tí mo wà yìí.
Ogun obìnrin.
Àárín ọ̀tá mo wà.
Ogun obìnrin, ogun obìnrin o kò ní borí mi.
Ọ padà lọ ṣàwo rẹ̀, má wọrí. Ẹ wo ìtura Olúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi. A tún ti dé bá ṣe ń ṣe lójoojúmọ́. Ṣe ti mọ̀ pé àwọn ọkọ̀ míì lẹ́rí lánàá, àwọn ojú mi sì ló tún wà ń bẹ̀ lónìí. Ó sì ṣeéṣe kó tún jẹ́ pé àwọn míì náà lẹ́sùn bá pàdé lọ́la. Ìfẹ́ náà lẹ́kú ní sí wa kéèyàn ti jí lásìkò táwọn ọmọ ń bẹnu ọlúdé yìí. Ẹlòmíì ó yẹ kó wà lórí bẹ́ẹ̀dì kó máa fanana, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n tún ti yí sókè, gbogbo ilé ó tún ti máa kán tó láàárọ̀.
Kán lè mọ̀ pé ó tún ti dénú.
Ẹ ṣeun. Ìwé ìròyìn Punch ń bẹ lọ́wọ́ tèmi, Vanguard ń bẹ, bẹ́ẹ̀ ni The Nation náà ò gbẹ́yìn fún tàárọ̀ yìí.
You don mention your name, make dem know say na you. Na you dey
Ẹ ìtura Olúwa ọmọ Adéníjì náà ni mo ti mention rẹ̀, mélòó ni a fẹ́ mention?
Really?
Ṣége kí n gé maga mẹ́gán ṣé gẹ̀rẹ́gẹ̀ lọ́gọ́ ní gí.
Ìwọ lọ́wọ́ àmọ́ tó ń sọ, èmi ò gbọ́ o, èmi ò gbọ́ yòókù mọ́ bọ́ bá gbọ́ o. Nínú ìwé ìròyìn The Punch ní ògèrè eléyìí wà o, níbi tí wọ́n ní ọ̀rọ̀ obìnrin yìí náà ni. Obìnrin kan ní ìpínlẹ̀ Èkìtì, ọmọ ni ọlọ́bínú tí ó sì jẹ́ pé ọkùnrin àfẹ́sọ́nà rẹ̀ ó sì gun fàyà jákàyànkan níbi nǹkan ọmọkùnrin, ó ló ṣe nǹkan tó bí òun nú. The Punch lọ́kọ̀ròyìn wọn gbọ́.
Nínú ìwé ìròyìn Punch tó mú kàdákẹ́ náà lèmi náà ti mú eléyìí, níbi tí Fálànà ti ń sọ fún ààrẹ Tinubu pé ààrẹ o, ẹ wò ó, ẹ fòpin sí ìpakúpa tó ń pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue. Fálànà ló sọ̀rọ̀ yìí sí ààrẹ nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ẹ ní ìgboyà tó ń ti ẹ̀rí pé yọ́ padà dá nínú ọ̀rọ̀ àjọ INEC. Ta ló sọ? Ẹbí tí wọ́n ti sọ iyún Mahmood Yakubu lọ́mọ̀ sọ ọ̀rọ̀ ìpè ẹ̀yin ọ̀dọ́ ní ilẹ̀ adúláwọ̀, ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ wípé ètò ìdìbò yóò máa lọ ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìdìbò nílẹ̀ adúláwọ̀. Ẹ gbọ́n gbà tá a bá wọnú ròyìn lọ, ìwé ìròyìn The Guardian ńlọ́kọ̀ròyìn.
Àwọn ìjọba àpapọ̀ mà ti bẹ àwọn tí ìṣẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ní ẹ wò ó, ẹ fọwọ́ wọ́nú ṣé gbọ́ ẹ̀, Ọlọ́run ọba aláàánú yóò mọ̀ bomi ìtùnú sí yín lọ́kàn, ẹ̀yin èèyàn síbẹ̀síbẹ̀, ẹ̀yin tí kọlù síbẹ̀síbẹ̀ wólù, ẹ wò ó, ẹ fọkàn balẹ̀. Tíjọba àpapọ̀ sì ti sọ wípé ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ láti ṣẹ́gun àwọn èèyàn wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin síbẹ̀síbẹ̀ ẹ̀, sorry, on behalf of federal government, we are consoling you. Nínú ìwé ìròyìn Punch mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation, ọ̀tọ̀ ní bí wọ́n ṣe kọ̀ ọ̀rọ̀ síbẹ̀síbẹ̀ o. Wọ́n ní ẹ̀yin tí ẹ fara kásá síbẹ̀síbẹ̀, Olúwa dára. Wọ́n ní síbẹ̀ ẹ gbà pé Olúwa dáa, nǹkan ó sì padà dáa. Àjọ ti EFCC tí ń jẹ́ amúnimọ̀dá ló mọ̀ sọ̀rọ̀ wípé ẹ wo, ẹ gbà owó yín padà àárín tá a sì rí dájú pé gbogbo àwọn tán lọ́wọ́ nínú ìwà mọ̀gòmọ́gò pátápátá ni wọ́n fojú wọn wí ní òfin. The Nation ńlọ́kọ̀ròyìn.
Kọlọ́n kò ṣàánú síbẹ̀, Olúwa dára. Bọ̀ káwọ́ parọ́ Owó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o.
Bí ó ti wù kó rí o. Irọ́.
A ní
Àwọn èèyàn máa yá owó fi ṣe òwò.
A nígbà tẹ́nìkan sọ kínní kan, ó ní òun lose 9 million. Ó wá ní àwọn tóun kó síbẹ̀, ẹni tó ra ilé wà ń bẹ̀, ẹni tó ra mọ́tò, ẹni ẹni tó ṣe business lówó síbẹ̀síbẹ̀.
Láti owó owó síbẹ̀síbẹ̀.
Ìwọ tó wá kó àwọn èèyàn sí tí wọ́n fi lose 9 million, mo ní ah, kò mọ̀ sí
Òun náà tó náà ti òun náà ti rí owó kò sọ nítorí ni.
Ẹ Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ẹ amòfin nǹkan tó mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì lọ sínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Edo. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ẹ wo ẹni tí òyìnbó bá fẹ́ràn ní máa sọ àtìmọ́lé o.
Èyí tí ọba sì ti sóbà, wọ́n sọ fún pé kó jáde. Àìjáde àìsóbà òní ò ní jáde lẹ́wọ̀n. Tá ń sọ̀rọ̀ bí òwe òwe, bí ọ̀rọ̀ bí àṣàmọ̀. Tó ń polo mọ̀ lọ́sọ̀rọ̀ wípé Siminalayi lọ tọrọ àforíjì fún lọ́wọ́ ọ̀gá rẹ̀ kí gbogbo ọ̀rọ̀ kó sì jẹ́rùdò lọ́mú mi. Kí ló fa ọ̀rọ̀ yẹn? Ẹ gbọ́, The Punch lọ́kọ̀ròyìn.
The Punch yìí gan náà ní orí rẹ̀ mà kún láàárọ̀ yìí tá à ń bá fà.
Yes.
Nínú ìwé ìròyìn Punch náà lèmi ó ti mú eléyìí, níbi tí àwọn ìjọ C&S tí wọ́n mà ti pè fún àdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin gbogbo àìsí ètò ààbò eléyìí tó ti gbòde kan ní gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí ẹ̀ làwọn ìjọ Kérúbù and Séráfù tí wọ́n fi gbé ìpàdé àdúrà ńlá kalẹ̀ pẹ̀wọ́ ẹ jẹ́ gbàdúrà, àdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nílò. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Kọ́lọ́run ọmọ ṣàánú àwọn ọkùnrin mọ̀ ní. Ẹ wo ọ̀rọ̀ obìnrin kan náà tún rèé o. Ìyàwó kan ní ìpínlẹ̀ wa ní àyín ní Ìbàdàn gangan náà ló ti ṣẹlẹ̀, nígbà tí wọ́n sọ wípé ilé ẹjọ́ ti ní kó lọ tiẹ̀ lọ́ọ́ mọ̀ wò tókítókí ná ní nínú sáàgò. Kí ló ṣe? Wọ́n ní ó ṣekú pa ọkọ rẹ̀. Ha, Ọlọ́run ṣàánú. Ìyàwó kan ló ṣekú pa ọkọ rẹ̀. Nínú ìwé ìròyìn The Nation ni wọ́n ti kọ ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ pé "Fix Nigeria", ẹ fi ibi àwọn àlàfo tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dí ẹ dí. Ẹnìkan tí í ṣe wòlíì Prophet Sam Òjó, òun ló rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn. Ó ní ẹ wò ó, gbogbo ibi tí orílẹ̀‐èdè Nàìjíríà ti ń mẹ́hẹ̀, ẹ dí. Òun ni ìwé ìròyìn Vanguard ń sọ o.
Máa bọ̀ lé ilé ń jò, máa bọ̀ lé ilé ti dàlú o. Òbí ń lọ sọ bẹ́ẹ̀ fún Tinubu. Kí lórí tẹ́ ẹ sọ wọn kọ́ jù bá ń lọ lórí àkòrí yẹn. Ẹ gbọ́, ìwé ìròyìn The Guardian ńlọkọ ìròyìn àbáwọnú kòókùn dùn lọ, ẹ mọ̀ gbọ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí kọmíṣánná kan ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, àwọn ẹyin eléyìí tí ò dá láàrin yín, ẹ fọ̀ wọ́n dànù, ẹ fọ̀ wọ́n dànù, ẹ fọ̀ wọ́n dànù nípínlẹ̀ Anambra. Kọmíṣánná kan òun ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn tí ò ń ṣe ọmọ ìpínlẹ̀ Anambra. Ó ní gbogbo àwọn ẹyin tí ò bá ṣe dáadáa, àwọn bàjẹ́, àwọn kàńdá láàrin yín, ẹ flush ẹ̀ dànù. Nínú ìwé ìròyìn Vanguard mo ti fà á síta.
Nínú ìwé ìròyìn The Punch ní eléyìí wà, níbi tí ilé ẹ̀kọ́ kan ti ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti sọ wípé àwọn ọmọ ń parẹ́ o. Nípa kíni? Wọ́n ní bí wọ́n ṣe ń sín gbẹ́rẹ́ sí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ la nílé ẹ̀kọ́ wo, ibo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ̀ngbà tá a bá wọnú ìròyìn lọ. The Punch lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn The Nation náà lélẹ́yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn àjọ EFCC, àwọn àjọ ICPC, àwọn nìkan ni wọ́n lè ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Fubara. Àwọn nìkan ni, lẹ́yìn wọn kò sí ẹlòmíì mọ́. Ẹnìkan tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló sọ̀rọ̀ yìí, ìyún Chief Mike Ahamba. Òun ló sọ̀rọ̀ yìí pé ẹ wo àwọn àjọ EFCC, ICPC, àwọn nìkan ni wọ́n lè ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Fubara. Bẹ́ẹ̀ ni ọkùnrin sì sọ nínú ìwé ìròyìn The Nation ni mo ti mú síta.
Ọjọ́ mọ̀ tí ń lọ sáà ní wọnú kùnkùndùn ròyìn lọ báyìí. Ẹ jẹ́ ká wọnú ẹ̀ lọ lóníràbájì gan ló ní serere wẹ̀rẹ̀rẹ̀. Láì dára dúró kankan, láì tiẹ̀ fara wọ́lẹ̀, láì wọ́lẹ̀ dandan kọ́mọ́ lọ́ọ́ máa fi ara bólẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìròyìn lóníràbájì gan lóní serere wẹ̀rẹ̀ láti inú ìwé ìròyìn The Guardian. Ó ní mo ti mú ìròyìn àkọ́bù tọ̀dọ̀ tèmi fún ti àárọ̀ òní, níbi tí ẹni tí í ṣe alága àpapọ̀ fún àjọ INEC yùn, àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, tí ó ti ń sọ̀rọ̀. Alága fún àjọ ọ̀hún, Professor Yakub Mahmood ọmọ ni ó ti pe ìpè síta lọ sí gbogbo àwọn ọ̀dọ́ ní ilẹ̀ adúláwọ̀ wípé ẹ ní ìgbàgbọ́ nínú ìṣèjọba àwa ara wa, kẹ́sì mọ́ sọ pé ẹ̀yin ò ní dá sí ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti ìlú, pàápàá jùlọ lórí ìyànsípò àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú pé a fẹ́ dìbò láti yan àwọn aláṣẹ wa. Ọ̀rọ̀ yìí ni ó sọ ní ibì kan tí wọ́n ti ṣe àpéjọ láti ṣe ìṣítí tó ń ti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè ti adúláwọ̀ wà ní àyín, iyún nílé ẹ̀kọ́ kan tí ń bẹ tí wọ́n pè ní Civil Service University tí ń bẹ ní Republic of Gambia. Ibẹ̀ gangan ni ọmọ ti sọ ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ní kí bàbá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti bí àwọn ìlànà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ní ìgbàgbọ́ lórí ètò ìdìbò nílẹ̀ adúláwọ̀. Ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé ẹ dákun o, ẹ jẹ́ kí ekulé ọgbọ́n kó sọ fún toko kádàn gbọ́ kó lọ́ọ́ rò fún òbẹ̀ wípé gbogbo ẹ̀yin ọ̀dọ́, à ń rọ̀ yín wípé ẹ ní ìgbàgbọ́ nínú àjọ elétò ìdìbò, pàápàá jùlọ ìlànà ètò ìdìbò ní ilẹ̀ adúláwọ̀, léyìí tí yóò mú kí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la orílẹ̀-èdè àti ọjọ́ ọ̀la ti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ kí ó lè dá kó lè sànmọ̀nà tó lẹ́yìn ọ̀dọ́ gangan ẹ̀yin mọ̀ ní ọ̀la fún àwa àgbààgbà tí à ń bẹ lórípò. Nígbà tí Yakubu tọ́tẹ̀ ẹ wájú, ó ní ẹ wo mọ́rọ̀ yín wípé ẹ máa rí dájú pé ẹ̀yin náà ń kópa, pàápàá jùlọ láti máa ní ipa rere kẹ́ ẹ sì ní èròǹgbà tó dáa lórí ètò ìdìbò. Ẹ wá gbọ́ o, ẹ wá máa rí pé dájú pé gbogbo àwọn pé à ń jíbò, à ń yíbò, à ń bá wọn jíbò kóbò da ìbò rú, pé ẹ má bá a dá sí i, torí ọjọ́ ọ̀la yín gangan ni à ń fẹ́ máa dàrú. Ẹ wo ẹ̀yìn gbogbo ìlànà tó bá ti ń rọ̀ mọ́ pé kí á dìbò ní ìlànà ti ìjọba àwa ara wa tí ó mú kí ètò ìdìbò lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí wàhálà pákáleke ní ilẹ̀ adúláwọ̀, ẹ dákun, ẹ jẹ́ kí a rí dájú pé gbogbo èyí ńlá ṣe àtìlẹ́yìn fún, tí ó sì mú kí ìjọba kí ó lè mọ̀ mọ̀ wípé àwọn aráàlú gangan gangan iná yan àwọn sípò tí wọ́n sì jẹ́ wọ́n gbèsè ìṣèjọba rere. Ẹ wo Yakubu Mahmood sọ̀rọ̀, ilẹ̀kùn ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n kọ́bọ̀ kọ́ ni wọ́n ń ta The Guardian. Bẹ́ẹ̀ bá fẹ́ mú ẹ lọ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà, níbi tí Fálànà mọ̀ ti sọ̀rọ̀ fún Tinubu. Ó ní Tinubu, ẹ fòpin sí à ń pani bí à ń pẹran ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue. Ẹnìkan tí í ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tó tún jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fálànà, òun ló mà ti sọ̀rọ̀. Ó ní Ààrẹ Bọ́lá Tinubu, ẹ pé ẹ dá òfin padà kí ẹ sì tó bó ti tọ́ ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue. Fálànà ló sọ̀rọ̀ eléyìí látàrí ìjà àti ìkọlù eléyìí tó ń da omi àlàáfíà àwọn ìpínlẹ̀ yìí rú. Fálànà ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde, níbi tí ó ti sọ̀rọ̀ lórí awuyewuye àti ìjà fàákájà eléyìí tó ń lọ láwọn ìpínlẹ̀ náà. Fálànà ló ní òun mà ti bu ẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ lórí bí wọ́n ṣe kọ̀ látọjọ́ yìí láti fi òpin sí àwọn tó ń daran káàkiri ní agbègbè. Nígbà tó sọ̀rọ̀, ó ní ní ọdún 2024, 2022 ní ìjọba àpapọ̀ ló ti yẹ kí wọ́n fi òǹtẹ̀ lu ojútùú ọlọ́jọ́ pípẹ́ yìí, wípé kí ó má bàa má sí wàhálà láàrin àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n torí pé ìjọba àpapọ̀ kùnà láti gbé ìgbésẹ̀ yìí láwọn ìjọba àbílẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ 36 eléyìí ta ní, wípé kí wọ́n má ṣe fi àyè gba àwọn adaranjẹ̀ níta gbangba mọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ogunlọ́gọ̀ ènìyàn ni ó mà ti jẹ́ wípé wọ́n ti pa láti ọwọ́ àwọn adaranjẹ̀ àti àwọn agbébọn. Nígbà náà ló wá rọ ààrẹ Tinubu, ó ní àti gbogbo àwọn tí ó jẹ́ ọ̀gágun, ọ̀gá àgbà àti àwọn ológun, ó ní ẹ bá wa gbé ìgbésẹ̀ ní ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ ńlá, ẹ bá wa gbé láti dá sí ọ̀rọ̀ eléyìí tó lọ ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue láti rí i dájú wípé àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà padà ní gbogbo àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ sí, wípé ẹ wo ààrẹ Tinubu, ẹ tètè àwọn nǹkan ẹ mọ̀ nǹkan tó yẹ ká ṣe, ẹ bá wa wá ojútùú sí àpani bí à ń pẹ̀ràn ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀rọ̀ ìṣekúpani tí ń ṣẹlẹ̀ ní àwọn ilẹ̀ wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láwọn apá abìkan, ó ní ẹni tí í ṣe adíjedupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour ní ọdún 2023, iyùn Peter Obi, ó mọ̀ ní ó ti ké rárá tí ó sì ké tò síta gbangba wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ máa bọ̀ nílé, gbogbo ilé tí ń jò, gbogbo ń tó bá ti ní í ṣe pẹ̀lú ń tẹ́ ń ṣe lájò, ẹ̀ máa bọ̀, torí pé àjò báyìí ní àápadà àfàbọ̀ sí o. Ńgbà ń tá a sì padà wàá dé bá pé bá a bá dé látàjò tá a dé sí ilé, ilé tí wàá ń jò, bó la ṣe fẹ́ ní ìsinmi ńgbà lè ti kún fún kìkìdá omi rúkèrúdò. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní Inú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde iyùn ní àná lójú òpó X ní tí ó ti fi ìgbà kan rí jẹ́ Twitter, Obi ni ó ṣe àkàwé ìlànà léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ń rìn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé láti rin ìrìn àjò, pàápàá jùlọ lásìkò yìí tí wọ́n ní wọ́n lọ tẹ́pa sí ilẹ̀ Faransé níyùn orílẹ̀-èdè France níbẹ̀, léyìí tí wọ́n sọ wípé àwọn ní àwọn fẹ́ lọ lè ṣe àbẹ̀wò láti mú gbogbo ìlànà léyìí tí yóò mú kí kó tún rọ̀ṣọ̀mù fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má bọ̀ lé, ẹ fi ìrìn àjò afẹ́lẹ̀ ní èyí tí ẹni tí í ṣe adíje dupò ààrẹ yìí, iyùn Peter Obi, tí ó ṣàlàyé wípé ìrìn àjò tẹ́ ìrìn ọkàn dàbí pé ẹ̀kan rìnrìn àjò afẹ́ lọ́ọ́ máa ṣe fàájì gbá láìfù kí wípé nígbà tí ilé ń jò, tó sì jẹ́ wípé gbogbo ilé ló ti fẹ́ di nǹkan míì tán, lásìkò tó jẹ́ pé àwọn ẹ̀mí ṣòfò, àìsí ètò ààbò ọwọ́ á bẹ̀rẹ̀ sí ní máa peléke sí tó sì ń pele mọ́ sí. Òbí ló wá sọ̀rọ̀ wípé ẹ̀yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí ó pè fún ìgbésẹ̀ pápápá wípé kí ẹ tètè wá ọ̀nà láti rí dájú wípé ẹ mú kí gbogbo wàhálà tó ń ti ìdààmú àìsí ètò ààbò yìí kí ó jẹrodò lọ mú mi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò ààbò ó ti mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀mí wọ́n sì ń ṣòfò, ààrẹ sì ń rìnrìn àjò. Ó ní Peter Obi sọ sí etí ààrẹ, ẹ máa bọ̀ ńlẹ́ o. Ó ní Peter Obi ló ké rárá sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní bẹ́ẹ̀ bá fẹ́ mú balance ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ìjọba àpapọ̀ ti ń rọ gbogbo àwọn tí ó fara pẹ́ níbi ìṣẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ eléyìí tó wáyé, ìyún síbẹ̀ victims, tí ó ti ń sọ̀rọ̀ pé ẹ wo, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o, ẹ jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀ o, Ọlọ́run yóò fún yín lómi sùúrù mú.
Àmín o.
Ìjọba àpapọ̀ ni wọ́n mọ̀ mórin lẹ́nu tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ síbẹ̀ tó ṣẹlẹ̀ sí, tí wọ́n sì ti sọ wípé ṣẹ́rí gbogbo àwọn sógúndogójì eléyìí tó máa kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á jọ fòpin sí i. Sógúndogójì, mú ₦10 wo fi ₦100, gbogbo ẹ̀ báyìí àyànfẹ́ òun ni ìjọba àpapọ̀ ní ẹ jẹ́ á jọ wáwọ́ ẹ̀ bolẹ̀. Ìjọba àpapọ̀ ni wọ́n mà ti bá wọn tí ìṣẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n ti bá wọn kẹ́dùn ní o náà, ti bá wọn kẹ́dùn wípé ẹ wo, ẹ̀yin tí ẹ lọ fi owó yín síbi síbẹ̀síbẹ̀ yìí, oh my God, ẹ jẹ́ má bínú, ẹ fọwọ́wọ́nú, ẹ wo, Ọlọ́run ọba àtùnú, ọba àtúrà yóò sì bá wa tù yín lára. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á jọ ṣiṣẹ́ papọ̀ ká lè fòpin sí gbogbo àwọn sógúndogójì eléyìí tí wọ́n ń gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alága àwọn àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ owó àti ìgbìmọ̀ àtúntò owó orí, Táíwò Oyèdélé, ló rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí ìṣẹ̀lẹ̀ síbẹ̀síbẹ̀ yìí ṣẹlẹ̀ sí níbi ìpàdé agbẹnusọ eléyìí tó wáyé tí àwọn àjọ tó ń rí sí ìlanilọ́yẹ̀ aráàlú eléyìí tó ń ṣe agbátẹrù ẹ̀ pẹ̀lú àsowọ́pọ̀ iléeṣẹ́ àpapọ̀ ti ìjọba eléyìí tó ń rí sí ìròyìn àti ìlanilọ́yẹ̀ ìgbò tí ó wáyé nílùú Àbújá. Nígbà tí Oyèdélé tó ń sọ̀rọ̀, ó ní iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ́kàn yẹn pé gbogbo ọkàn ń wà lọ ni àti ẹ̀ mọ ibi tí ó fẹ́ gún sí o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ìwọ ó mú owó tó fi òógùn ara rẹ̀ ṣe, ọba lọ kó sínú síbẹ̀síbẹ̀ lẹ́yìn tó jẹ́ pé ní oṣù kan báyìí ẹ ti ń jẹ̀rora rẹ̀ báyìí. Ohun tó burú jù ni pé tó bá san owó orí rẹ̀ níbi àwọn owó rẹ̀ tó ń jẹ, ó ní ṣe mọ̀ pé á tún ọ̀nà ṣe, á lè rí owó san fáwọn òṣìṣẹ́ ìjọba, á pèsè àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tó dáńgíá sí àwọn agbègbè yín. Ó ní ṣùgbọ́n sogúndogójì, kò mà sí àǹfààní kan lẹ́yìn tí sogúndogójì tó fẹ́ mú wá o. Nígbà tó ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn àǹfààní àwọn àyè lẹ́yìn tẹ́ bá ti rí, ẹ lò ó láti fi kẹ́kọ̀ọ́, ẹ lò ó láti fi ṣe àtúnṣe owó orí, ẹ lò ó láti fi kọ́ àwọn ẹ̀kọ́ kan àbí láti fi ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láwọn ẹnìkan. Ó ní mo gbàgbọ́ wípé àwọn àjọ tí ó ń rí sí àtúntò àwọn nǹkan lórí ayélujára, ó ní mo mọ̀ pé wọ́n bá wa la àwọn ènìyàn lọ́yẹ̀ lórí ọ̀nà tí èèyàn ò fi ní pàdánù owó tí èèyàn fi ogún rẹ̀ ṣe ní ọwọ́ sogúndogójì. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ̀yin èèyàn gan, ṣó yẹ kẹ́ tiẹ̀ máa fọ́ táwọn kinní yìí gan, ṣó yẹ kẹ́ máa kó sí ẹ? Wọ́n mọ̀ sọ pé Ó gba ìdá 100 rẹ̀ láàrin oṣù kan. Ó ní tí ẹlòmíín bá mọ̀ wípé ìdá 100 ó ṣọ̀ fún wọn pé wọ́n gbà ní oṣù kan lóòótọ́, kí ló dé tí wọ́n wàá bá yín? Wọ́n gba ilé ìfowópamọ́sí lọ ni, wọ́n lọ gba owó màdámàdá àti ìdá 30 pé ó dáa, ẹjọ́ wa náà lò ó ká sì fi máa gbádùn. Ó ní wọn ò ní wá sọ fún yín, ṣùgbọ́n gbà wọ́n ti mọ̀ pé ńgbà wọn bá ti gbé sí ọ̀dọ̀ yín, ẹ̀yin náà kúkú lóye rẹ̀, ẹ bá kówó yín sí lẹ́ẹ̀bà mọ́ jayé. Nígbà tí Oyèdélé tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun fi dá yín lójú wípé àwọn àjọ EFCC àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò míì, òun wọ́n rí dájú wípé wọ́n máa kẹnubọ ọ̀rọ̀ yìí. Ó ní bí mo ṣe wà yìí, èmi ò tí ì ṣe kòńgẹ́rù ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rí. Ó nítorí wípé mo mọ ara mi, ilé ṣàdédé kówó mi síbi nǹkan tí ò tọ́ kan. Nígbà wọn bá bi mí wípé kódà ẹ ìwọ tó bá tẹ̀ wádọ̀ mi kan tó wàá bá mi sọ̀rọ̀ wípé kí n ṣe, ajẹ́ pé ìwọ gan yóò tì ní bó ṣe ṣe o. Ó ní kódà àwọn ilé ìfowópamọ́sí kan á máa wá sọ́dọ̀ òun, wọ́n á máa wá bóun sọ̀rọ̀ wípé bàbá, ẹ wá ṣe kinní yìí. Ó ní bí wọn ò bá ní àwọn ẹ̀rí tó dáńgíá dáadáa tó fẹsẹ̀ múlẹ̀, òun ò ń ṣe é. Ṣèbí báǹkì tí mo mọ̀ nú káwá tó sọ pé àwọn nǹkan tí ìmọ̀ tí wọ́n kàn wá láti ibì kan, wọ́n máa sọ pé sogúndogójì gba méjì kó gba kinní yìí láàrin ọ̀sẹ̀, láàrin oṣù kan. Àá, ẹ̀yin ọmọ Nàìjíríà, mọ́jọ wọn tẹ̀yìn jẹ nàá. Ṣé láwọn eléyìí, wọn ò lè fún wàrà, wọ́n lè da wàrà nù ní. Ó ní síbẹ̀síbẹ̀ tí wọ́n pè ní digital investment platform eléyìí tó jẹ́ pé ó kò láti ó wọmi ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ní owó tí àwọn èèyàn pàdánù, àwọn tó ti lo owó wọn sínú kinní yìí, òun ló tó 1.3 trillion ní owó tí ó jóná bẹ̀ tó sì lọ ráwúráwú. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló mà ti ṣe àkóbá fún àwọn ènìyàn, àwọn èèyàn mà ti collapse, ah, frustration everywhere, àwọn èèyàn ti lament, nǹkan ti ṣẹlẹ̀ gan ni o. Ṣẹ́rí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ṣùgbọ́n torí yín kẹ́yìn lè rí nǹkan kan àbẹ́ bá dénú ìwé ìròyìn ọ̀hún, lèmi ò ṣe ní káàjú bẹ́ẹ̀ lọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà ọ̀rọ̀ nípa síbẹ̀síbẹ̀ àti ohun tí ìjọba àpapọ̀ ní fẹ̀yìn aráàlú ní.
Lórí ọ̀rọ̀ síbẹ̀síbẹ̀, kí ló dé tó ń ka ọ̀la tó bá? Do you know síbẹ̀síbẹ̀?
Èmi ò mọ síbẹ̀síbẹ̀.
Do you do síbẹ̀síbẹ̀?
Ìṣe síbẹ̀síbẹ̀ dákun, kí mélòó gbogbo ara mi gan tí ì ṣe síbẹ̀síbẹ̀.
Tó mọ̀ sí síbẹ̀síbẹ̀. Àní mo gbọ́ pé èèyàn kan lọ dìdí, ó gbé mọ́tò rẹ̀ báyìí, ó sì lọ tà 9 million, ó sì kó bẹ̀. Automatically báyìí, síbẹ̀ ti gba ọkọ̀ nídìí rẹ̀. Ah, sorry, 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 it's a sorry case of something.
Ẹ jẹ́ àtúnfi eléyìí náà la àwọn èèyàn wa lọ́yẹ̀, àwọn tí wọ́n mọ̀ ṣe sogúndogójì. Ẹlòmíì, ẹ jẹ́ sọ fún yín, sogúndogójì òun kò sí nǹkan kan tó bá kówó rẹ̀ tó bá fi ṣe business, ṣé wọ́n pé ó rí èrè ń bẹ̀?
Lẹ́yìn tó jókòó tí
ẹ tó jókòó tí tó ń rí ẹgbẹ́ wọn, wọ́n wá dé lọ́nà lẹ́wọ̀n ṣe ẹ. Kódà ó tiẹ̀ nígbà kan, nígbà tí bíi July àbí bíi August last year àbí June ẹ ní àwọn èèyàn ń kó owó kan sáwọn kinní kan náà gbà yẹn ní ọdún tó lọ. Wọ́n ń ṣe gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba làwọn náà ń ṣe kẹ̀tíkẹ̀tí. Ah, àyànfẹ́ tí ń yàká sí mi, òun náà kówó sí.
Àyè sí mọ kàn ṣe bá a jọ sọ́ngbà náà a gbọ́ ni.
Òun náà, àyànfẹ́ náà dùgbà díẹ̀. Ẹ rántí gbogbo wọn. Ẹ dẹ́kun, ẹ mọ̀mọ́ ìjà àwọn kinní kan tí ò lè tí ò tó nǹkan mọ gbowó lọ́wọ́ wa. Àyànfẹ́ ló mọ ohun ojú rẹ̀ rí tí ń yàká sí mi.
Èmi kẹ, èmi, who am I, how many is my body?
Ẹ dákun, ẹ ló mọ he, ẹ ló mọ he tí mo ṣe sogún.
Tí mo ṣe sogúndogójì, owó tí ń bẹ lọ́wọ́ mi gan tó sì tó mi ná.
Ọlọ́sìn.
Ẹja kọ̀ tìlú jàre. Nínú ìwé ìròyìn The Nation ni ìròyìn eléyìí wà, ọ̀rọ̀ lórí ọmọkùnrin kan tó jingiri nínú ìwà ọ̀daràn, kí ká digunjalè àbí kí á hùwà ọ̀daràn lóríṣiríṣi. Ọmọ ni ó ti ń ṣe àpàtẹnujẹ́wọ́ o. Ọmọkùnrin léńjẹ léńjẹ gan tí ọjọ́ orí rẹ̀ ò ju 20 lọ, iyùn ọmọ tó yẹ pé ẹ̀yìn wọ́n ní ọjọ́ orí rẹ̀ ò ju 20 lọ, tó kọ rẹ̀ sì ń jẹ́ Umar Hawal, tí gbogbo èèyàn mọ̀ sí Abaduja. Wọ́n ní ọmọ ní ó ti ṣàpàtẹnujẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá iyùn ní ìpínlẹ̀ Kano wípé òun gbogbo ìwà ọ̀daràn tí ìmọ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano tó ń ti ìpínlẹ̀ Jigawa, ó ní kò sẹ́yìn òun o. Àná yìí gangan gangan ó mọ̀ ní ọ̀rọ̀ yìí jáde látẹnu ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá iyùn SP Abdullahi Haruna Kiyawa ní ìpínlẹ̀ Kano. Òní ó ṣàlàyé wípé ẹ wo ẹ̀yìn ọwọ́ wa ti ba ọmọkùnrin kan látàrí bí òun fún rẹ̀ ti ṣe wá tí ó wá ṣe àpàtẹnujẹ́wọ́ lẹ́yìn iṣẹ́ ribiribi tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe láti rí i dájú pé kò sí àyè fún ìwà ọ̀daràn, kò síbikíbi tí wọ́n lè farasin sí. Ìgbà tó sáàkì sáàkì tí ò rí ibi sá sí, òun ló wá ní ọ̀dà ẹ̀yìn òun rèé, òun ni òun wá jẹ́wọ́ fúnra lára òun níwájú òfin pé ẹ dákun o, gbogbo ìwà ọ̀daràn àti.
Kí ajínigbé ni, kí adigunjalè ni, ó ní kò sẹ́yìn òun o, òun gangan gangan lòun lọ́wọ́ ń bẹ, òun gangan gangan lòun lọ́wọ́ ń bẹ, gbogbo ìwà ọ̀daràn tẹ́tí kẹ́fín, òun gangan lòun lọ́wọ́ ń bẹ. Nígbà tí ó ń ṣàlàyé wípé ẹ wo àwọn ìwà ọ̀daràn yìí, òun gangan fúnra òun ni òun máa ń ṣe, tí ó sì jẹ́ pé kádìgunjalè ó jẹ́ iṣẹ́ tí òun tóun mọ̀ọ́mọ̀ yàn, tí òun sì jìngìrì nínú ẹ̀. Ǹjẹ́ wàá máa lọ ṣe àpàtẹnujẹ́wọ́ yòókù ní ọgbà ẹ̀wọ̀n? Wọn ló ti wà ní àtìmọ́lé báyìí, tí sì tún sọ àwọn nǹkan yòókù àti àwọn àǹtí wọn jọ máa ń ṣiṣẹ́ pọ̀. Wọn ò wá kọ́ jù báyìí lọ kí wọ́n lè fi àwọn àṣírí kọ̀ọ̀kan kí wọ́n fi lélẹ̀, kí wọ́n lè fi pamọ́ láti fi mú àwọn iṣẹ́ míì kí ó lè yọrí. Mo rò pé torí ẹ̀ ni wọn ò ṣe kọjú bá ń lọ. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà, níbi tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kan tó mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Edo. Ẹgbẹ́ òṣèlú PDP yún People's Democratic Party ni wọ́n mọ̀ tí ń jìyà látàrí wọ́n ṣe ń lọ sẹ́yìn ní ìpínlẹ̀ Edo, níbi tí sẹ́nitọ̀ kan eléyìí tó ń ṣojú ẹkùn Ìpobà Ọ̀hà ní ilé ìgbìmọ̀ aṣòfin tí orúkọ rẹ̀ ń jẹ́ Nicholas Aṣọ̀nṣeré, tí ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Aṣọ̀nṣeré yìí òun ni wọ́n ti tẹ́wọ́ gbà ní iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí ó wà ní ìlú Benin láti ọwọ́ ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ náà, Jarret Tenebe, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ yòókù tí ó jẹ́ ìgbìmọ̀ tí wọ́n sì ń tẹ́wọ́ gbà á. Ẹni tí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti di àwọn 15 tí ó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó wà nílé ìgbìmọ̀ aṣòfin jẹ́ mẹ́sàn-án. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ rẹ̀, Aṣọ̀nṣẹ̀rẹ̀ ni ó sọ̀rọ̀ wípé ṣẹ́rí ẹni tí í ṣe gómìnà Monday Okpebholo ni ó máa jẹ́ ẹni tí ó máa ń kí òun láyà, tó jẹ́ pé ó dàbí role model, ìyún ẹni tóun lè máa wò bí àwòkọ́ṣe lára àwọn àṣeyọrí eléyìí tó ti ń ṣe láwọn ẹkùn rẹ̀, pàápàá jùlọ lórí àkànṣe iṣẹ́ ọ̀nà eléyìí tó ṣe ní ibùdókọ̀ Ramat. Nígbà tí ó fi kún ó ní èmi rèé nínú ẹgbẹ́ òṣèlú APC, èmi fúnra mi mo wá o. Ó ní tẹ́ bá rí ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó lọ ní alẹ́, èmi gan ni mo ta kọ́sọ́ tí mo sì pé gómìnà fúnra mi pé gómìnà, mo fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò sí ẹnikẹ́ni tó sọ fún mi pé kí n ṣe, èmi ló wù mí lọ́kàn mi tí mo sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí mo sì ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní torí wípé mo fẹ́ ṣojú ẹgbẹ́ òṣèlú APC, a fẹ́ kí ẹni tí ṣe gómìnà wa lẹ́yìn dáadáa fáwọn iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ti ń ṣe kí iṣẹ́ ọ̀hún kó bàa lè parí dáadáa. Aṣòfin ọ̀hún ló tún fi kún wípé òun kúrò nínú ẹgbẹ́ ọ̀hún kí ìṣọ̀kan àti ìlọsíwájú kí ó lè máa wà nílé ìgbìmọ̀ aṣòfin. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní sí àwọn akẹgbẹ́ òun tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, òun ò fẹ́ kí ẹnikẹ́ni rí òun gẹ́gẹ́ bí ẹni tí yóò dá ìlọsíwájú lọ́wọ́ kọ́ o. Ó ní ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí tì í, ẹjẹ́ á bára wa sọ̀rọ̀ akin, ẹjẹ́ á lo àkókò yìí láti fi mú ìpínlẹ̀ wa tẹ̀síwájú. Nígbà tó ń sọ̀rọ̀, Tẹ́níbẹ̀ ló ṣàpèjúwe amòfin ọ̀hún tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ó jẹ́ nǹkan gbòógì lára ìtàn àwọn olóṣèlú nínú nípínlẹ̀ Ondo, nípínlẹ̀ Edo. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú PDP, ẹ lọ tún ìjókòó yín dáadáa, kẹ́ lọ wo ìpínlẹ̀ yín, torí wípé ìpínlẹ̀ yín ó máa ti ń mí o. Ṣẹ́rí Honourable Nicholas Aṣòǹṣèré tí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì kúrò tó wá sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣe mọ̀ pé gbajúgbajà ní o, gbajúgbajà. Ẹ̀yin ẹgbẹ́ òṣèlú PDP, ẹ lọ yẹ ara yín wò, ẹ lọ wòra yín dáadáa. Wọ́n ti ṣẹ́kù mẹ́sàn-án báyìí, ẹ lọ wò ó, ó dàbí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín. Ẹ wo bẹ́yìn bá fẹ́ ṣẹlẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó wà náà ni ìròyìn eléyìí wà, níbi tí ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Zira Montessori School tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn ọmọ ń pa ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ní ó ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀? Wọ́n ní àwọn òbí àwọn ọmọ méjì kan ni wọ́n wá sí ilé ẹ̀kọ́ náà wípé ẹ wo ẹ̀yìn àwọn ọmọ àwọn tí wọ́n wá sí ilé ẹ̀kọ́ táwọn fi sí àkàtà yín, wọ́n dé ilé, làwọn bá ń yẹ ara wọn wò, làwọn dédé rí gbẹ́rẹ́ ní ara wọn. Ah, ibo lẹ ti rí gbẹ́rẹ́?
Gbẹ́rẹ́ kíni? Gbẹ́rẹ́ ti ọ̀fẹ́ ni àbí ti èèwo? Bọ́lá àwọn ọmọ sọ̀rọ̀ bí inú ti ṣe bí àwọn òbí nù ni ẹ bá wá sí ilé ẹ̀kọ́ pé ẹ̀ ń sín gbẹ́rẹ́ sí àwọn ọmọ wa láà fún kíni, ẹjọ́ nítorí kíni, àti pé kíni, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fà yẹn, kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ pé gbẹ́rẹ́ ńlẹ̀ ń sín fún àwọn ọmọ? Ṣùgbọ́n tako ọ̀rọ̀ náà, ẹni tí í ṣe olùdarí fún ilé ẹ̀kọ́ Zira Montessori, ó ní ọmọ ti sọ̀rọ̀ léyìí tí ó fi fọ́nrán sójú òpó ayélujára pé ẹ wo gbogbo ayé, kónílé ọgbọ́n kó sọ fún toko, ẹ dákun, ẹ ṣàánú o, àwọn ọmọ ń pa ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ kan, pé wọ́n ní àwọn ọmọ tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ti àwọn iyùn ilé ẹ̀kọ́ Zira Montessori School tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn ọmọ ń pa rẹ̀ wípé bọ́ bá jẹ́ pé nínú ilé ẹ̀kọ́ ni, kò sí ń tọ́jọ́ pé wọ́n ń sín gbẹ́rẹ́ sí ara ọmọ kankan nínú ilé ẹ̀kọ́ ti àwọn, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ yìí, bóyá ìta ibì kan ni wọ́n kóra wọn lọ tí wọ́n ti lọ rìn ìrìnkúrìn, ìpè àwọn ò rí dájú pé gbogbo ìwádìí pátápátá táwọn bá lè ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá láti rí dájú pé nǹkan òun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ó fi ìdí múlẹ̀, tí wọ́n sì rí dájú pé gbogbo ibi tí ayé ti gbọ́ dé náà ni wọ́n tún gbọ́ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ dé, wípé àhá yóò sì jẹ́ pé wọ́n gbé àwọn ọmọ sí àkàtà wọn tó wá jẹ́ pé ẹ̀kọ́ gbẹ́rẹ́ lókù táwọn ọmọ kan. Ẹ̀ dákun, ibo nìyẹn wà nínú ìwé ẹ̀kọ́? Ó ní àwa kẹtẹ́ wa ń wò yìí, àwa jẹ́ ilé ìwé tó jẹ́ pé a dúró fún ìjọmọlúàbí, bẹ́ẹ̀ ni ìkákòyàwọ́ ọ wà lórí ìlànà tí a gbà ń gbé ṣe ìṣe wa ní iléèwé wa. Nígbà tí ó ṣàlàyé wípé ẹ wo ẹ̀yin gbogbo ń tó bá wá pè fún láti jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ kí ó jáde pátápátá, gbogbo ẹ̀ làwa ṣetán láti ṣe àtìlẹ́yìn fún. Zira Montessori School, àwọn ni wọ́n ní àwọn ọmọ ń parẹ́ o lẹ́nu adarí ilé ẹ̀kọ́ náà. Tẹ́ ẹ bá fẹ́ mú balance ìròyìn abẹ́fẹ́ ṣẹ̀rí ẹ̀ láti mọ bó ṣe lọ gangan, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní, kẹ́ ẹ lọ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ní eléyìí wà, níbi tí ẹni tí í ṣe adájọ́ àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Chief Mike Ahamba, tí ó ti sọ̀rọ̀ pé ẹ ṣe rí àwọn àjọ EFCC, àwọn ọlọ́pàá àti àwọn àjọ ICPC nìkan ló lẹ́tọ̀ọ́ láti ṣe àyẹ̀wò àbí láti ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Fubara. Ẹni tí í ṣe adájọ́ àgbà kan lórílẹ̀‐èdè yìí, olóyè Michael Ahamba, ló mọ̀ ti sọ̀rọ̀ wípé àwọn ọlọ́pàá, àwọn àjọ amúnimádà EFCC àti àwọn àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́, Independent Corrupt Practices Commission, ICPC, àwọn nìkan ni wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe ìwádìí lórí ẹni tí wọ́n ti dá dúró tí ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyún gómìnà Siminalayi Fubara. Nígbà tó ń sọ̀rọ̀ ní ìlú Òwèrì, Ahamba lónìí ṣẹ́rí ẹni tí wọ́n ní ẹ òun ló ń rí sí kò ń kárí gbogbogbò, tí í ṣe igbákejì ẹni tí ń rí sí kò ń kárí tó tún jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, Ibok Ete Ekwe Ibas. Wọ́n ní ṣẹ́rí eléyìí tẹ́ sọ pé kó máa lọ wo gbogbo àwọn nǹkan tí Fubara ti ṣe nígbà tí Fubara wà lórí oyè, gbogbo àwọn nǹkan tẹ́ni kó máa lọ wò ó, gbogbo àwọn àṣìṣe Fubara tẹ́ni kó máa lọ wò ó. Ṣẹ́rí o kò ní ẹ̀tọ́ o láti ṣe ìwádìí kankan lórí ọ̀rọ̀ Fubara. Ṣẹ́rí ó kàn jẹ́ ẹni tó rí sí kò ń kárí nǹkan ni o, kò ní ẹ̀tọ́ láti mọ̀ bóyá ìkan, bóyá màgòmágó kan wà níléeṣẹ́ Fubara o, rárá o, kò ní ẹ̀tọ́. Wọ́n ní ṣẹ́rí gbogbo àwọn ọ̀wà eléyìí tó bá kán fín ní olúùlú iléeṣẹ́ wọn, iṣẹ́ ló yẹ kó fi ṣọwọ́ sí olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá, àwọn àjọ EFCC àti àwọn àjọ ICPC. Àwọn yìí ló ní ẹ̀tọ́ láti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí Ahamba ṣe sọ nígbà tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n fi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Fubara àti igbákejì rẹ̀, Dókítà Ngozi Ọjù, tí wọ́n ní ẹ wò ó, ẹ wá, fẹ́ bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín, ẹ wá sí iléeṣẹ́ ìjọba ní Port Harcourt, aláwọn ọ̀rọ̀ kan tí a fẹ́ bí yín lásìkò ìṣèjọba Fubara. Wọ́n ní kò sí ẹ̀ lẹ́tọ̀ọ́ láti máa bí Fubara àbí ẹnìkan pé kí ló ṣe. Àwọn ọlọ́pàá, àwọn àjọ EFCC, àwọn àjọ ICPC, àwọn wọn ní ẹ̀tọ́ láti béèrè béèrè. Who are you gangan? Ta lẹ́yìn tẹ́fẹ́ máa béèrè, tẹ́fẹ́ máa lọ wọ́n fún pọ̀ rárá? Ahamba ló tún sọ, ó ní ẹ̀yin tí ẹ jẹ́ kó tẹ̀ ń rí sí kọ̀ǹkárí gbogbo nǹkan ní iléeṣẹ́ yìí, ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ṣiṣẹ́ ìwádìí. Iṣẹ́ ìwádìí ọwọ́ àwọn àjọ Àwọn EFCC, àwọn ọlọ́pàá àti àwọn àjọ ICPC, àwọn ni wọ́n ní iṣẹ́ ìwádìí lọ́wọ́. Ẹ̀yin ò ní sẹ́yìn ní ìkọ́tẹ́lẹ̀ rárá o, àwọn yìí ló lè ṣe ìwádìí ẹni tí í ṣe gómìnà Siminalayi Fubara. Ẹ wò bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch ni mo ṣì wà, níbi tí ìpínlẹ̀ Èkìtì sí ni mo balẹ̀ sí báyìí, níbi tí ọmọkùnrin kan, ọmọbìnrin kan tí ó hùwà kò tọ́, ìwà dáadáa, tí ó sì di pé wọ́n ti wà níwájú ilé ẹjọ́. Ilé ẹjọ́ magistrate tí ń bẹ ní Adó Èkìtì, àwọn ni wọ́n mọ̀ ti sọ wípé ẹ wo ẹ̀yin ọmọbìnrin, ẹ lọ tì í mọ́lé náà, kó tiẹ̀ lọ́ máa wò yóríyórí níbẹ̀. Ọmọbìnrin kan tán ní ọjọ́ orí rẹ̀ kò ju 20 lọ, iyún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joy Ìkọjà. Joy Ìkọjà, ó ní wọ́n ní ó ṣe ọkọ ọkùnrin, ọkọ àfẹ́sọ́nà rẹ̀, ó ṣe yankanyankan níbi nǹkan ọmọkùnrin ẹ̀ tó gùn ní ìgúnkúgùn, tó sì fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ níbi ibi àwọn ẹ̀yìn bọ́ọ̀lù méjì tí wọ́n ń bẹ ní ibi ìsàlẹ̀ ọmọkùnrin. Wọ́n ní ọ̀rọ̀ kan náà ló ṣẹlẹ̀ láàrin òun àti ọmọkùnrin òun ni wọ́n ní ọba mú àwọn nǹkan bí ọ̀bẹ àbí nǹkan kankan ló fi yá níbi àwọn bọ́ọ̀lù méjì tí ń bẹ ní ìsàlẹ̀ ọmọkùnrin. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Túsídẹ̀ẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí í ṣe olùfisùn ìyún Inspector Adébáyọ̀ Adéṣẹ́gun, ó ní ó gbé ọmọbìnrin yìí lọ sí ilé ẹjọ́ nígbà tí ó ń sọ wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní nǹkan aago 8 àṣálẹ́ ní ọjọ́ 12 oṣù tí a wà yìí ní agbègbè Ìrònà tí ó ń bẹ ní Adó Èkìtì ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, nígbà tí ọmọbìnrin yìí, wọ́n ní ọmọ wu ìwà búkúbúkú yìí tí ó sì ṣe ọmọkùnrin léṣe yánnayànna yánkanyànkan. Wọ́n ní ilé ẹjọ́ ti wá ní ọ̀dà tí ẹ̀ kọ́kọ́ lọ ọmọ wò yóríyórí ná ní ilé ẹ ní gbàgà, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ tì í mọ́ ọgbà ẹ̀wọ̀n kan rìmáǹdì ẹ̀. Wọ́n ní lẹ́yìn ìyún kí ìṣe kọ́ máa kọ́kọ́ mọ́ kọ́ máa mọ́ bá a lọ sí ìwádìí lórí bí ó ti ṣe ṣẹlẹ̀. Wọ́n ní ọmọkùnrin tí ó jẹ́ ọkùnrin àfẹ́sọ́nà rẹ̀ tí ó kọ rẹ̀ ń jẹ́ Ibrahim Usman, ó ní ó fi ara káṣá ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì sọ pé ó wà ní ilé ìwòsàn báyìí. Kí Ọlọ́run kó gbà wá ní lọ́wọ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀. Ẹ lọ mú balance ìròyìn àbí ẹ̀ṣẹ̀ rí ẹ̀ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí ènìyàn méjì ti gbẹ́mìí mì tí ọwọ́ sì ti ba ẹnìkan lórí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra ni wọ́n mà ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórí àwọn ọmọ ẹgbẹ́ kan tó porúkọ wọn ní Black Axe, àwọn aláàké dúdú ni wọ́n pòókọ wọn, tí wọ́n sì jẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n bá àwọn ẹgbẹ́ kan náà táwọn pera wọn ní ẹyẹ tí wọ́n bára wọn jà. Àwọn méjèèjì ni wọ́n bá ṣe ìkọlù síra wọn, tí wọ́n sì mú ẹ̀mí èèyàn méjì lọ, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà sì farapa yánnayànna. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe fi síta, wọ́n ní sẹ́rí ìjà yìí ló wáyé ní agbègbè Nkenwele Ezunaka ní agbègbè ìjọba ìbílẹ̀ Òyì. Ní agbègbè náà ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nígbà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì yìí tí wọ́n ta kọ́sọ́ lura wọn, tí ìjà sì bẹ́lẹ̀ yánpọnyánrin. Nígbà tí wọ́n mú ẹni tí ọwọ́ bà tí wọn ò sọ orúkọ ẹ̀, nígbà náà ni ó sọ pé ẹ wò ó, òun jẹ́ ọmọ ẹgbẹ́ Black Axe. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn fẹ́ kojú àwọn ọmọ ẹgbẹ́ ẹyẹ yìí ni lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, wọ́n ní ó dáa, máa sórúkọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Ló bá ní lára àwọn ọmọ ẹgbẹ́ òun ní Simon Imandukwe ló wà, Nwachukwu Olúebube, Emmanuel Samto Ipe, Jude Nwali, Ifeanyi Uzo, Chibuzo Obineke àti àwọn míì. Ẹni tí ọwọ́ bà yìí ni ó jẹ́ pé ìbọn àti àwọn nǹkan ló wà lọ́wọ́ rẹ̀. Nígbà tí ó pé rẹ̀, ó ní àwọn ẹyẹ yìí ni ó ti jẹ́ wípé àwọn ti jọ sọ̀rọ̀ wípé àwọn kojú ara wọn pẹ̀lú àwọn ẹgbẹ́ aláàké dúdú tí àwọn ó sì sọ gbogbo ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn míì ti bẹ̀rù ẹ̀mí wọn o, tí ọ̀pọ̀lọpọ̀ sì ti fi ìpínlẹ̀ Anambra sílẹ̀, tí àwọn míì ti lọ sí bíi orílẹ̀-èdè South Africa, àwọn Europe. Kódà àwọn míì wà tó tẹ̀ jẹ́ pé tipátipá ni wọ́n fi mú wọn kí wọ́n darapọ̀ mọ́ wọn. Ó ní gbogbo wọn tí wọ́n sì tí ì fi gbogbo ara wà ń bẹ̀, àwọn eléyìí wọ́n ti jápa o. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń sọ̀rọ̀, SP Tochukwu Ikenga, ó sọ̀rọ̀ wípé ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, òun ni àwọn ò mà mọ̀ sí tó fi jẹ́ kó padà díyàn pinyẹ́rìn. Ó ní àwọn tó jẹ́ àwọn ọ̀gá àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá àgbà, àwọn tó jẹ́ bíi Àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ ni àwọn ti sọ fún wọn wípé ó yá, ẹ lọ ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀, tí wọ́n sì ti dá wọn lójú wípé ṣẹ́rí lá àwọn agbègbè àwọn aráàlú ló ti wà nínú inúfo àyàfo báyìí, tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n mọ̀ wọ́n da àwọn èèyàn yìí láàmú lápá abẹ̀wọ̀n. Wọ́n ní látàrí bí ìjìnìjìnì ṣe bolẹ̀ ń bẹ̀, àwọn ọlọ́pàá wọ́n tún ṣiṣẹ́ wọn dájú láti rí wípé àlàáfíà padà sí agbègbè náà, tí wọ́n sì sọ fún wọn wípé ẹnikẹ́ni tí ẹ bá rí pé ó wà nínú àwọn ẹgbẹ́ ọlọ́kùn, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí, ẹ mú wọn wá síta kí wọ́n sì wá fojú winá òfin. Ẹ wo bẹ́yìn bá fẹ́ ṣẹ̀dẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde, kẹlọ́ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ìṣẹ̀lẹ̀ láabi eléyìí náà ló tún wà nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tí òní o, níbi tí wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, níbi tí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rukayat Sodiq, lẹ́yìn ìyàwó lé lẹ́ni ọdún 27, 27, tó náà ṣekú pa ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kàn án nílé ilé ẹjọ́ magistrate ń bẹ ní Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn lánàá òde yìí gangan ni wọ́n ní wọ́n gbọ́ ẹjọ́ ọmọbìnrin kan tí ó kọ rẹ̀ ń jẹ́ Rukayat Sodiq látàrí pé ó ṣekú pa ọkọ rẹ̀ ní Ìbàdàn. Wọ́n ní ẹni tí í ṣe adájọ́ magistrate yun, Mrs TG Daudu, ó ní ọmọ sọ ọ̀rọ̀ yìí wípé ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ láabi náà, ó ní wọ́n gbọ́ lọ síwájú, gbọ́ lọ sẹ́yìn, nígbà tí ọmọbìnrin òun tó wá sàpàtẹnujẹ́wọ́ wípé ẹ òun sì ṣe ni kí wọ́n dákun, kí wọ́n ṣàánú òun, kán bójú àánú wo òun. Ṣùgbọ́n inú bí májísírèètì rún pé àá kán ṣàánú rẹ lórí pé ó ṣekú pa èèyàn, ṣekú pa ọkọ rẹ, kí ni ìbá ṣẹlẹ̀ tó fi ṣekú pa? Lẹ́yìn ọ̀ṣọ́kà ni ẹni tí í ṣe adájọ́ májísírèètì yìí náà bá sọ pé ọ̀yà ẹ lápá ìyá ẹ gbé lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ kọ́ tiẹ̀ máa lọ sí Agodi, kọ́ lọ́ọ́ máa wo bí ṣe ń lọ ní Agodi náà títí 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 tí tí èdè ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí a tún fi tẹ̀ ẹ́ wájú láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Nígbà nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní ọmọbìnrin náà ni ó ṣe ikú pa ọkọ rẹ̀ ní ẹni tí wọ́n ti jọ wà láti bí.
Ṣùgbọ́n màá mú wá ní belenja níbi tí Yahaya Bello tó mà ti sọ̀rọ̀.
Summarize.
Ó ní ó ti kọ ìwé ẹ̀sùn sí ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá, Inspector General of Police lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lórí ẹ̀sùn eléyìí tí Natasha tó fi kàn án. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí, Alhaji Yahaya Bello, ló mà ti sọ̀rọ̀. Ó ní ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá lórí ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ nínú tó wà nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni sẹ́nitọ̀ eléyìí tí wọ́n dá dúró tí ń ṣojú Kogi Central Senatorial District ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nígbà náà ni ó ní Sẹ́nitọ̀ Natasha Akpoti Nganga. Ó ní nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó kọ tó sì buwọ́lù láti ọwọ́ ẹni tí ṣe tí ẹ lọ́wọ́ ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ̀gbẹ́ni Na Abubakar, sí ọ̀gá ọlọ́pàá lọ́jọ́rú. Ó ní Bello òun ni ó mà ti ké sí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣẹ́rí ọ̀rọ̀ tí Akpoti Nganda yìí tó mọ̀ ti sọ yìí, ṣẹ́rí ọ̀rọ̀ òfégè lásán ni, ó sì gbọ́dọ̀ mú ẹ̀rí jáde. Ó ní tó bá kọ̀ láti sọ, ó ní wọ́n bá mi gbé ni, yóò sì wọ́n sì bá mi tẹ̀lé bí òfin ṣe sọ, torí wípé ó sì ń gbé ìròyìn èkékì, ìròyìn eléyìí tó lè da àlàáfíà aráàlú rú. Gẹ́gẹ́ bó ṣe sọ nígbà tó ń sọ̀rọ̀, ó ní gẹ́gẹ́ bóun ṣe jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, ó ní gbogbo ọ̀rọ̀ tí Natasha ń sọ òun ló mà jẹ́ òfégè tó sì jẹ́ irọ́ o, ìwà ìbanilórúkọjẹ́ gbáà ni. Ẹni tí ó ti gbà kan jẹ́ gómìnà yìí ni ó wá sọ̀rọ̀. Ó ní òun sọ fún Natasha ń sìn pé kó rawọ́ ẹ̀bẹ̀, kó kọ ìwé gbogbogbò, kó rawọ́ ẹ̀bẹ̀ lórí àtẹ̀jáde eléyìí tó kọ síta tó fi bà òun lórúkọ jẹ́. Ó ní àìjẹ́ bẹ́ẹ̀ yóò fi ojú wí ohun tó bá yẹ o, torí wípé ó ń bà mí lórúkọ jẹ́ ni ohun tí mi ò ṣe. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní Sẹ́nitọ́ Akpoti Nganda yìí ló jẹ́ wípé ó ní òun sọ̀rọ̀ kan sí ẹni tí í ṣe Sẹ́nitọ́ Senate President ìyún Godswill Akpabio, sí pé ẹ ṣe Akpabio ló mà róhùn sí Yahaya Bello, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ òun wá di tọ́rọ́ fọ́kálẹ̀ tó fi dé ó padà dé ọ̀dọ̀ Sẹ́nitọ́ Atiku, ẹni tí í ṣe tó wá láti ìpínlẹ̀ Rivers, débi pé wọ́n fi padà wá sọ wípé Yahaya Bello ẹ níbì kan tó wà nílé ìtura kan ni wọ́n ti sọ èmi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, èmi ò mà mọ nǹkan kan ń parẹ́, débi pé ó wá ń parọ́ mọ́ mi sórí. Èmi ò sọ fún ọ wípé tó o bá fẹ́ tètè kọ ìwé kó o sì bẹ̀bẹ̀, àbí kí wọ́n gbé ọ Kò sì rojọ́ torí pé ọ̀rọ̀ tó ń kọ́ sí mi lẹ́sẹ̀ yìí, èmi ò mọ́wọ́ ìsìn mẹsẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí. Ẹ wo ìròyìn ọ̀hún, ó ti ẹ̀gùn gan. Kódà béèyàn bá mẹ́nu lé, ó ṣeé ṣe ká mọ́ parí ẹ̀ lónìí, torí pé ó fún ní gbèdéke ọjọ́ 14 péré ẹ̀ kó fi dá ìwé eléyìí tóun gan kọ, kó fi dá a padà. Kọ́lọ́hún kó ṣàánú wa. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀wẹ́ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
À ń tẹ̀ wájú nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà lórí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan tí ọwá ti pẹ́, ẹ mọ̀ pé béèyàn bá ń yọ kinní kan ṣe kọ́ mọ́ rántí àwọn tí ń yọ ọ gbọ́. Ó ní ọ̀rọ̀ nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn wà gẹ́gẹ́ bí aráàlú nígbà kan yún lọ́dún 2014, tí bàbá sọ̀rọ̀ tako ẹni tí í ṣe ààrẹ ní ìgbà náà, iyún ààrẹ Goodluck Jonathan, ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2014, tí ìṣẹ̀lẹ̀ láabi kan léyìí tí ó ṣẹlẹ̀, tí ó sì jẹ́ wípé wọ́n ṣe ikú pa àwọn kìrìsìtẹ́nì tí ó tó 40 níye. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ ńgbà náà wípé tí wọ́n sì sọ tí wọ́n fi bá ìjọba àgbà náà, tí wọ́n fi bá wọn sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yìn ìṣekúpani léyìí tí ó ṣẹlẹ̀ sí àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tí ní àwọn bu ẹnu àtẹ́lù, tí àwọn sì sọ wípé àwọn bẹnu àtẹ́lù ìṣẹ̀lẹ̀ láabi yìí, tó sì pè fún pé kí ààrẹ Jonathan kí wọ́n jí gìrì sí iṣẹ́ wọn láti máa dáàbò bo àwọn olùgbé àti ará orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àbíṣẹ́ kí lẹ gbà? Wọ́n ní àwọn èèyàn ni wọ́n wá ti wá ní ọ̀rọ̀ dojú ẹ̀ báyìí nígbà tí wọ́n ní lórí ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀ ìyún ní ọjọ́ ìsinmi tó kọjá yìí ní ìpínlẹ̀ Plateau, léyìí tí ó ṣekú pa àwọn èèyàn tó tó 50 níye ní ìpínlẹ̀ náà ní agbègbè Kwall District ni wọ́n ní ó ti ṣẹlẹ̀, yìí ní abúlé kan tí wọ́n pè ní Zike Village. Wọ́n ní ló ń bẹ ní ìjọba ìbílẹ̀ Bàṣá. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ohun gangan ni ọwọ́ àti gbẹnu tán, tí àwọn èèyàn sì ń gbẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àrítẹnimọ̀ wí ohun gangan nìyí. Ẹ̀yin tó bá jẹ́ pé ti ẹlòmíì ni ẹ̀yin ọmọ sọ, ẹ̀yin lẹ́wà lórí ipò báyìí, ọ̀yà ṣé bí ó yẹ kí ẹ mọ nǹkan tó yẹ kí ẹ ṣe ni àwọn èèyàn ń sọ. Ṣùgbọ́n ẹni tí í ṣe gómìnà fún ìpínlẹ̀ náà, iyún Caleb Mutfwang, gómìnà ní nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ́mọ gba omijé ní ojú ti àwọn gangan ni, tí ó sì bà wọ́n ní ọkàn jẹ́, tí wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olùgbé àti ará ìpínlẹ̀ náà wípé ẹ dákun, àwọn mọ̀ pé àwọn ti kùnà, tí àwọn sì ti rí dájú, àwọn sì ti fi ìdí yín rẹmi lórí àwọn ìlérí tí àwọn ti ṣe. Ẹ dákun, ẹ má bínú o. Àwọn ṣe àpàtẹnujẹ́wọ́ ni wípé ẹ má bínú pé gbogbo ìlànà tí àwọn ti là kalẹ̀, gbogbo ìpínyàmọ́ pé kọ́ mọ̀ sí pé àwọn wàhálà dáadáa rúkèrúdò yìí kọ́ mọ́ bá a ṣẹlẹ̀, gbogbo ìpínyàmọ́ táwọn ṣe, síbẹ̀síbẹ̀ náà àwọn fìdí rẹmi ni wípé ẹ jọ̀ọ́ o, ẹ má bínú. Àwọn rawọ́ ẹ̀bẹ̀ tí gómìnà sì fẹ́ mọ́ mọ́mi lójú báyìí wípé ní àwọn gba ẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀ àti ìjọba tí àwọn tó ń ti gbogbo àwọn oníṣẹ́ aláàbò ní ìpínlẹ̀ náà wípé àwọn rawọ́ ẹ̀bẹ̀ ni, ẹ dákun, ẹ má bínú wípé àwọn kùnà láti ṣe ojúṣe àwọn gẹ́gẹ́ bí ìjọba pẹ̀lú gbogbo ìlànà táwọn pìyàmọ́lẹ̀, síbẹ̀ àwọn pàdánù àwọn ẹ̀mí tí ó tó 50 níye. Gómìnà sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn tìbànújẹ́. Wọ́n ní ẹ má bínú ni gómìnà sọ. Ẹ lọ mú balance ìròyìn yẹn àbí ẹ̀ṣẹ̀ rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún
tó. Ọjà gbé súnmọ́ra àwọn aráalé ká gba ìpè díẹ̀ torí a ní iṣẹ́ tí
torí àlejò tí ó ń bẹ ní ọ̀dọ̀ wa. 07047700064, 07047700064. Ó ti kan ẹ̀yin ará ilé báyìí lórí àwọn ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ẹ gbọ́ tí a Ẹ dákun.
kà. Tá a bá kà ní ẹ dá sí.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ
Ẹ kú ojúmọ́.
Tí kò ní bàjẹ́ ọ́.
Àmì o.
Mi ò wálé.
Wálé ọmọ olówó aṣí látàṣí Kingdom lókè o. Èyí tẹ kà lórí àwọn tó ń fowó ṣe, tó ń fi owó ṣe, tí wọ́n wá ń gba owó lọ́wọ́ wọn sí. Owó ni ò wọlé mọ́ yìí o. Owó tó yẹ kó fi ṣe business táà fi ra nǹkan kókó ni wọ́n bá fi dání, wọ́n fi ra nǹkan tí wọ́n máa fi ṣe. Wọ́n á máa wá ₦100 lọ, wọ́n fẹ́ fi gba 10 million. Náà ni wọ́n kó gbowó mọ́ wọn lọ́wọ́ yìí.
Àwọn àṣà iṣẹ́ bá wọn á máa bá wọn dárò ní irú àrò la máa bá wọn dá. Wọ́n jẹ́ kan fún kálukú, owó ẹ bá ní lọ́wọ́ ẹ wá business ẹ fi ṣe, ẹ̀yẹ ṣe tẹ́tẹ́ ká mọ́ ń pa rẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọ olówó aṣí látàjí kingdom lókè o.
Ẹ ṣeun. 07047700064, 07047700064. Bẹ́ẹ̀ ni ẹ lè mọ̀ bọ̀ lójú òpó ayélujára wa, ìyún ojú òpó Facebook, kí ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ lè fi ránṣẹ́ síbẹ̀, 07047700064. Hello.
Hello.
Ẹ kojúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Aláàjì Babátúndé Oníkan ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sà.
Lórí ìròyìn tẹ́ kà lórí obìnrin tó gún ọkọ rẹ̀ pa, ẹ jẹ́ ká yẹra fún àwọn obìnrin tó bá jẹ́ jàǹdùkú. Gbogbo wọn ni wọ́n mu oògùn olóró. Ìgbà tó pa ọkọ rẹ̀ tẹ́nísì, kí ló fẹ́ ṣe? Tóun náà lè gbádùn ayé rẹ̀ mọ́? Ọlọ́run ò ní jẹ́ ká pàdé àgbákò, àgbákò ò ní kò wá o.
Àmín o.
Iléeṣẹ́ síìpù kò ní bàjẹ́.
Àmín Ọlọ́run, ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ ń kàròyìn náà, tí yín ò ní dàrú, òun ò ní gbé wọn ò ní já náà gbé o.
Àmín, àtẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa. Àmín o.
Láháúlá.
Wàlá kùwátà ilà abilà ìlàlẹ́ azim. 07047700064. Kí náà sọ lójú òpó Facebook? 07047700064. Ó ní Wọ́n bí wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ bàbí.
Àwọn èèyàn ti kún bẹ́ẹ̀.
Amos Adébárí ń kí a lójú òpó Facebook. Araniyi Zacchaeus, wọ́n ní, "Well done, Mr. Olúwàyànfẹ́ and Miss Ìtura Adeniji. You are highly recognized and as good
Èbóyọ̀ jámọ́ pó kọ́ wọ́n jọ.
As good news broadcaster." Ẹ ṣeun. Ọ̀kan làwọn Àyànkẹ́mi, àwọn náà ń kí a. Ta Altoyib ọmọ Sheu, àwọn náà ń kí a lójú òpó Facebook. Gasali Shitu, àwọn náà wà ń bẹ̀. Hello.
Hello.
Ẹ kó ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir, Saheed Ọ̀sẹ̀yàwó ló kọ mi, òun pè láti sẹ́yìn.
Ahan, láti sẹ́yìn ẹ̀ṣọ́ ńlẹ̀.
Yes sir. Sẹ́yìn lórí ọ̀rọ̀ pé kí governor Fubara kan lọ bẹ former governor Nyesom Wike. Ẹ rí i pé wẹ́ a lè sọ pé ó ti late because àárín oṣù 6 tí federal government fi suspend the constitution ní Rivers State, àyè sì wà dáadáa, wọ́n lè bẹ̀rẹ̀ wọn kí ní ìpínlẹ̀ Rivers máa tẹ̀síwájú. Advice tó ń pòlò tó fún former governor Fubara yẹn, advice tó dáa gbáà ni kí Rivers máa tẹ̀síwájú. Òun ló wà òkè jù ló dẹ̀ wà pàtó. Wọ́n bá ti lè gbọ́ ká méjèèjì ọjọ́ kókó jókòó láti tẹ̀gbọ́n-tàbúrò kú jọ ni wọ́n tẹ́lẹ̀ kó tó di pọ́rọ̀ ìjà òṣèlú dé. Ọlọ́run ní Nàìjíríà ó bàjẹ́ o. Ṣàìdọ̀ sí àwọn láti sẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07047700064. Najimdeen Shina, wọn kí a. Azeez Soliudeen kí a. Ìrèkànmí àwọn náà ń kí a lójú òpó Facebook. Ẹ ṣeun. Mami K náà, àwọn náà ń bẹ̀ ń bẹ̀. 07047700064. Ẹ jẹ́ àgbà ìpè ọkàn ilé kí a fi. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kó ojúmọ́.
Lọ́wọ́ máa fún yín sí o.
Àmín o. Ẹ ń sọlẹ̀, ó kọ yín, ibo lẹ ti ń pè?
Mr. Ọláìwọlá ló ń sọ̀rọ̀ láti Ìsẹ́yìn. Nípa ọ̀rọ̀ àwọn network yẹn ni mo fẹ́ dá sí. Àwọn ọmọ Nàìjíríà ò ní gbọ́ràn ni. Bíi 15 years nísìnyí, wọ́n ti wá Bàdàn tí wọ́n bá ti ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pátá. Ẹlòmíín kún torí ẹ̀, ẹlòmíín wà nílé ààrẹ dòní. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ní gángan sí mo gbowó, mo tún dá padà, àpadà kábàámọ̀ ń bẹ̀ ni. Gbogbo ẹni bá ti ń wá ìfà òfò ní ọmọ àárí. Ọlọ́run ṣàánú wa lọ Nàìjíríà o.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Zero ẹ mọ́ bínú o, àyìn lápá bíi ni ó ti mọ́ kọ́kọ́ dúró báyìí ná. À ń tẹ̀ ẹ́ wájú ní ìkànnì yín, ìkànnì wa SIP 89.1 FM. Àlejò wa wà nù kulu ní àyè, wọ́n ní àwọn iṣẹ́ kan tí wọ́n fẹ́ jẹ́ fún wa. Ẹ jókòó ńbẹ̀ o, a wà pẹ̀lú yín, ẹ̀ ńlẹ́ ńbẹ̀ o.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní jàdágbó ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ lẹ́ fi máa bá wa o. Two Thousand naira, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì ẹ jẹ́ wà lálàáfíà.
Àlejò wa ti wà nínú kulu pẹ̀lú wa ní àyín. Wọ́n ti ẹrù oníkànlá tí ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà ńlá tí ń gbọ́ mọ́ta. Àwọn fúnra wọn ni wọ́n ṣàlàyé ohun tí wọ́n ní fún wa àti ilé iṣẹ́ tí wọ́n wá ṣojú ní ìkànnì wa SIP 89.1 FM. Ẹ mọ̀ kó ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ Nàìjíríà tí ń gbọ́ wa. Kí wa lọ́ọ̀dẹ̀ yìí, lágbára Ọlọ́run bá mi, àlàáfíà wa kò ní di fíafíà o.
Àmín o.
Mo wá láti ṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, iléeṣẹ́ tí ó ń pọn egbòogi ìbílẹ̀ ní ìlànà tìgbàlódé láti rí sí àlàáfíà ọmọ ènìyàn. Ó sì dá mi lójú tó àdá wípé tá a bá kà lé ní èjì ẹ̀ta, a ti máa rí èèyàn tí wọ́n lè sọ pé àwọn ti gbọ́ ń pa rẹ̀ tẹ́lẹ̀ tàbí àwọn ti lò ó rí. Fún ìdí èyí, òun náà la fi ń kí gbogbo àwọn oníbàárà wa káàkiri, gbogbo àwọn tí wọ́n ti gbọ́ ń pa ẹ̀ tí wọ́n ti ń lò ó, gbogbo àwọn tí wọ́n tó ń bá wa ṣèpolówó láàrin ọ̀dẹ̀, láàrin àdúgbò káàkiri wípé ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, ohun gbogbo tẹ́yìn náà bá dáwọ́lé yóò máa yọrí sí rere. Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, à ń jẹ́ kó yé àwọn èèyàn wa pàápàá ní agbègbè Ìbàràpá wípé ètò ọ̀sẹ̀ ìlera tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó ti bẹ̀rẹ̀ látọjọ́ Monday, àní àní kan ò sí, òní lọ́jọ́ kẹrin nínú ọjọ́ 6, torí pé Monday to Saturday ni. A sì ń jẹ́ ó yé wa wípé tó bá ti di ọjọ́ Saturday, ìlú míì la tún gbéra tí a tún ń lọ. Bó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, ètò ọ̀sẹ̀ ìlera yìí wà ní ìlú Ayétẹ̀, ní ọ̀kan lára àwọn ìlú Ìbàràpá méjèèje. A sì ń pe gbogbo àwọn tí ó súnmọ́ ìlú yìí tó jẹ́ Ìbàràpá tàbí àìṣe Ìbàràpá, bóyá ń kọjá lọ àgbọ́ nípa rẹ̀ tá a sì rí pé nǹkan báyìí ọmọ wà ní àgọ́ ara mi, ẹ má jà kẹ̀tì láti dé ibẹ̀. Ní gáràjì àwọn onímọ́tò tó wà ní ìlú Ayétẹ̀, níbẹ̀ ni wọ́n kalẹ̀ sí, níbẹ̀ ni ètò yìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ti ń bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ tí ó fi dé aago 5 ìrọ̀lẹ́ ní ìlú Ayétẹ̀. Gbogbo láti Làlátẹ̀ tó fi dé Èrúwà, Igbóọrà, Ìdèrè tó fi dé Ayétẹ̀ fún rẹ̀, Tápà àti Ìgàngàn àtàwọn àrọ́kọ, pàápàá jùlọ lágbègbè Ìgàngàn, a ní àwọn àrọ́kọ tó jẹ́ pé a lè sọ pé wọn kì í ṣe ìlú. Lára wọn òun náà ni Ọ̀fẹ́gùn wà, lára wọn òun náà láti rí Kóńkó, lára wọn láti rí Gbélékalẹ̀ láyétẹ̀, níbẹ̀ láti rí Alágbàá, níbẹ̀ láti rí Kájọlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo orú àwọn àrọ́kọ wọ̀nyí náà là ń gbà níyànjú, torí pé egbòogi tó wà ńlẹ̀ tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìyẹn Marathon Extra Bitters, ó dára púpọ̀ pẹ̀lú àwọn iṣẹ́ tá à ń ṣe lágbègbè wa. Ẹlòmíín roko ní ìsìn, eruku là ń fi símú. Ẹlòmíín bẹ tó jẹ́ pé nínú ìrìn àjò iṣẹ́ tí ń ṣe, èéfín ní gbà símú. Ẹlòmíín bẹ tó jẹ́ pé àwọn iṣẹ́ tó ń ṣe bíi ká máa tẹyanrìn, pàápàá jùlọ ká ru ẹrù, pàápàá jùlọ ká rìn ká tó débi tá à ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà, ọ̀pọ̀lọpọ̀ àwọn dírẹ́fà, gbogbo wọn pátá là ń gbà níyànjú, nítorí wípé ara le lónìí koko, ṣùgbọ́n gbà tí ó bá yá, mo sọ níjẹta, mo ní tó bá wo bàbá tàbí ìyá tí ń bẹ níwájú rẹ, tó bá rí bí wọ́n ṣe ń rìn, ìwọ náà ní ìdánilójú wípé tó bá dirú ọjọ́ orí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ìwọ náà rin irú rìn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́yẹ bá tètè mójútó lásìkò yìí, tó tọ́jú ara rẹ̀, yóò rí wípé àlàáfíà òun ó pọ̀ nígbà tó ń bá dé irú ọjọ́ orí yẹn.
Mo gbọ́ ńgbà tí ẹ ń sọ Torí ẹ sọ pé torí ibẹ̀ ṣe wọlé, àwa ń béèrè pé bó ló ṣe ẹ ní ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2, kéèyàn fi ọ̀sẹ̀ 2 ṣe ìlera àyànfẹ́ sórí pé ó lọ fáfáfá.
Ẹ tẹ̀wájú.
Ọ̀sẹ̀ 2 yẹn, ẹyọ kan nílùú Ayétẹ̀, èkejì ní ìlú Gànná. So tá a bá ti kúrò ní Ayétẹ̀ níjọ́ Sátidé, ìlú Gànná ni à ń padà sí lágbára Ọlọ́run nínú àlàálẹ̀ tí a ti tò lẹ̀ nínú iléeṣẹ́ yìí.
Ìgànná ló kù. Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ kínní ìfúngbà àkọ́kọ́, wọ́n wá fẹ́ mọ kí ni làbárè rẹ̀ gan-an, kí ni tí ẹ fojú ẹ̀ sùn gan-an tó ń ṣiṣẹ́ fún.
Ok, Ọ̀sẹ̀ ìlera, ọ̀sẹ̀ ìlera òun náà ni àfojú ẹ̀sùn láti jẹ́ kí àwọn èèyàn gbé ìgbé ayé àlàáfíà tàbí ní àlàáfíà ní gbogbo agbègbè tí wọ́n bá wà, pàápàá jùlọ n tá à ń wá lọ Sókótó, ó ń bẹ ní àpò ṣòkòtò wa, pé ká má wulẹ̀ dààmú jìnnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè tí wọ́n ń bẹ̀bẹ̀ fún nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àní tá a bá kò ní Ayétẹ̀, à ń lọ sílùú Ìgànná. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, tá a bá tún kò ní Ìgànná, à ń lọ Ìbàdàn, láti Ìbàdàn à ń lọ Ẹ̀pẹ́. Ó túmọ̀ sí wípé àlàálẹ̀ ti wà pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pè wá. Ńlá fi ń sọ wípé tí wọn náà bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, ọ̀sẹ̀ ìlera yìí, gbogbo àrùn ara, yàtọ̀ sí wípé ojú mi fọ́, yàtọ̀ sí wípé mo ní àrùn ìju tí ó ti fúùlù tó jẹ́ pé gbogbo ìgbà òun náà ni ẹ̀jẹ̀ ń jáde. Ṣùgbọ́n irú àwọn nǹkan yòókù tí ìbá jẹ́ orí fífọ́ ni o, à ń sọ̀rọ̀ nípa kí èèyàn ní àrùn ọgbẹ́ ẹnu, kéèyàn ní àrùn hypertension, kéèyàn ní diabetes, kéèyàn ní làkúègbé lagunlagun, kéèyàn ní àrùn ibà tó kọ̀ tí ò lọ mọ́, kéèyàn ní ikọ́ fée tàbí ikọ́ yòówù tí bá ń ṣèyàn tí ò lọ mọ́. A rí i pé oríṣiríṣi àrùn òun náà ní bẹ́ẹ̀ ní sísẹ. Àwọn àrùn kan tiẹ̀ ń bẹ tọ́ pé tá a bá ní àmọ́ sọ́ńbì gan, wọ́n mọ̀ béèrè pé àà, Ṣé eléyìí tún bẹ?
Irú àrùn tún wà.
Tó sì jẹ́ wípé inú ayé náà ni látàrí àwọn nǹkan tá à ń jẹ sí ni. Èmi ń jẹ̀fọ́, ìwọ ń jẹ ewédú, gbogbo rẹ̀ kí ni wọ́n fi gbìn? Fertilizer ni.
Ajílẹ̀.
Ajílẹ̀. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyí ń gbà ọba ṣiṣẹ́ tán. Ẹnìkan sọ̀rọ̀ mango, ó ní ah, bó ni mango yìí ṣe á funfun yìí? Ń gbọ́ pé kábàdì ni wọ́n fi bà á. Wọ́n ti lọ́ọ́ ká ní dúdú lóko, wọ́n fi kábàdì bà á kó lè bá a tètè pọ́n. Tí wọ́n bá jẹ́ tán, ó yó lásìkò yẹn, ṣùgbọ́n oró tí wọ́n fi bà á ń lọ́nù rẹ̀ nínú ìfun ni ó padà lọ sọlẹ̀ sí.
Yóò sì ní àwọn iṣẹ́ tí ó
yóò sì ní iṣẹ́ tí ó ṣe ń bẹ̀. So àwa ń sọ ẹlòmíì náà, pàápàá jùlọ àwọn tí ò lè ṣàìmọ́ fami ara, ká má dàákọ rẹ̀ tán pátápátá.
Fami.
Tí wọn ò lè ṣàìmọ́ fami, tí wọn ò lè ṣàìmọ́ gbé ẹnu òkè nínú ògò, àwọn ẹja ẹjọ́ ó níbi tí ń lọ nínú àgọ́ ara, nínú ẹ̀dọ̀ pàápàá jùlọ. Ẹlòmíì tí wọ́n ń di ẹ̀dọ̀ rẹ̀ débi wípé tí wọ́n bá ka tó bá yẹ pé ìlú òyìnbó tí wọ́n lè sọ pé, "Ah, bàbá n ti ṣe yín yìí, ẹ lè lò ju iye ọdún báyìí lọ o." Ìlà tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe rẹ̀ lọ́sẹ̀ pẹ̀lú tí à ń jẹ. A sọ̀rọ̀ nípa caffeine lánàá, àwọn egbò kíákíá kó lè yá. Tá a bá lò torí bá ń fọyín, tó bá lò láàrin ìṣẹ́jú 5, orí fífọ́ lọ. Ṣùgbọ́n orí fífọ́ òun ò ní lọ, ó kì í mọ́lẹ̀ ní. Tó bá yá, yóò tún ṣe kíni? Yóò tún padà wá.
Ó ní ó lọ sùn náà.
Ó ní ó lọ sùn díẹ̀ ni. Fún ìdí èyí, gbogbo àwọn tí bá nírú rírí báyìí là ń sọ̀rọ̀ nípa wọn wípé ok, ẹ jẹ́ ká wá ṣe àyẹ̀wò, nítorí pé àyẹ̀wò ni wọ́n kọ́kọ́ ṣe fún wa kí wọ́n tó lè mọrú oògùn tí wọ́n lò fún wa. Èló wọn ni wọ́n mú wá? ₦2,000. Nínú ₦2,000 yìí ni wọ́n gba káàdì. Nínú 2,000 yìí ni wọ́n fún wọn ní Marathon big bottle. Nínú Marathon big bottle tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹni tó bá ní àrùn hypertension yóò máa lo Marathon pẹ̀lú oyin gidi.
Ẹdúró, kì í ṣe Marathon jó ní iná ni?
Òun náà ní tó lọ́mọ jẹ pẹ̀lú orógbó, ó ti gbàgbé.
Ẹ̀yẹ kọ̀tìlù, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Ó ṣiṣẹ́ rẹ̀ láyé ẹ.
Ọgbọ́dọ̀.
Ó jílẹ̀ rẹ̀.
So ẹni tí ó bá ní diabetes yóò máa lo Marathon pẹ̀lú omi àgbọn. Ẹni tó bá ní àrùn kí la ti ń pè, àrùn ọ̀sà, yóò máa lò ó pẹ̀lú mílíìkì tàbí ògì funfun, ògì àgbàdo funfun. Ẹni tó bá ní ikọ́ yóò mú Marathon pẹ̀lú òrí àti iyọ̀ díẹ̀. Ẹni tó bá ní ibà yóò lò pẹ̀lú iyọ̀ díẹ̀. Tó a wá rí wípé iṣẹ́ tí Marathon yìí ń ṣe kì í ṣe ẹyọ kan, ṣùgbọ́n tá a bá lò pọ̀ mọ́, òun ni ó sọ iṣẹ́ tí yóò ṣe nínú àgọ́ ara wa.
Ẹja wa sẹ̀mí ń bẹ̀ ọ̀nà mọ̀ ń bọ̀. Ẹ̀yìn ẹ jẹ́ ká sáré san gbèsè kan tí ń bẹ lọ́rùn wa ní àyìn. Á wà á tẹ̀ wájú torí ẹ̀ wá ní kéèyàn máa gbọ́ tí ó fi di wákàtí kan. Ẹ ní fi méjì ẹ fẹ́ yọkan pé méjì.
Ah, Ọlọ́run ló ní rí bẹ́ẹ̀.
Ẹ̀ à ń bọ̀, ẹ jẹ́ ká dé ojú ọjà.
Better 2025, Better 2025.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ìjọ New Heaven Bible Church Worldwide, Better Camp Ground, kìlómítà 4 Ìgànná Road nílùú Ìlérò, wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo ènìyàn sí ibi ìpàgọ́ lọ́dọọdún wọn òní wákàtí 72 pẹ̀lú Ọlọ́run, 72 hours with God, níbi tí bàbá wa nínú Olúwa Reverend Aaron Kọ́láwọlé Pópóọlá pẹ̀lú àwọn ẹni àmì òróró Olúwa yóò ti máa ṣiṣẹ́ ìránṣẹ́, tí ọkàn tó ti sọnù yóò sì máa rí ìgbàlà, táyé tó ti polúkúrúmuṣu yóò sì máa padà bọ̀ sípò. Ìyàgàn nípa tara, nípa tẹ̀mí, gbogbo rẹ̀ pátá lolúwa máa wá ojútùú sí o. Tàláìsàn yóò sì máa rí ìwòsàn, tí olúkúlùkù yóò sì máa.
Rí ògo tí wọ́n ti gbà lọ tàbí èyí tó ti bọ́ọ̀lẹ̀ gbà padà, ojútùú sí onírúurú ìṣòro nínú ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ìpàdé ní Better Camp Ground, kìlómítà 4, Ìgànná Road, nílùú Ìlérò. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 18 sí ọjọ́ Ajé Monday, ọjọ́ 21 oṣù kẹrin, Friday April 18 to Monday April 21, 2025. Iwájú Olúwa la ó fi máa wà. Aago 8 òwúrọ̀, 8 a.m. la ó ti máa bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló máa ń tẹ̀lé ìpàgọ́ yìí lọ́dọọdún. Ẹ̀yin náà gbìyànjú kẹ́ darapọ̀. Olùkéde, ìgbìmọ̀ ìjọ.
À ń tẹ̀wájú ní orí ti abala ti marathon, abala marathon a sì ń tẹ̀wájú. Àlejò wa wà nù kulu pẹ̀lú wa, tí ó sì jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera tí a gangan, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí ó wúlò fún wa ni wọ́n ṣe wá sí àyín. Ẹ má bínú o, apá abẹ́ ohun tá a yà sí òun tí ó bá pọn dandan ni àní débẹ̀. Ẹ má bínú pé asáré ya abala òun, asáré ya lò. Ẹ jẹ́ àtẹ̀wájú.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Ilé-iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ ìlera kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní ìjàdágbò ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ lẹ́yìn fi máa bá wa o. ₦2,000, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹ jẹ́ wà lálàáfíà.
À ń tẹ̀wájú ní abala ti marathon ti Khalifa. Ẹ̀yìn lórí ibi abároko tì sí báyìí ní àáfàbò sí ibi ẹ bá déhùn ẹ tún mú un bẹ̀.
Ohun tí mò ń gbìyànjú láti sọ fáwọn èèyàn wa ni wípé ẹnìkan sọ pé èmi nǹkan kan ò ṣe mí, torí pé ó sì wà lórí ẹsẹ̀ rẹ̀. Mò ń sọ lánàá, ẹnìkan nílé oúnjẹ ní tí ń sọ láàárọ̀ pé àyẹ̀wò kí lòun tí wọ́n máa kàwọ̀ sóun lọ́rùn, tó ń bá lọ ní ìsìn wọ́n lè pé má jẹ gúgúrú, má jẹ ẹ̀pà. Mo ní bàbá kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ó ní nǹkan ò tí ẹ̀ ṣeun, ṣùgbọ́n ńgbà tí màá gbọ́ bí aago 12 sáago 1 ọ̀sán àná, wọ́n ní bẹ́ẹ̀ lọ hospital tí wọ́n ń fa mi sí la. Ẹni tí ń sọ láago 9 àárọ̀ àná pé nǹkan ò ṣeun, wọ́n sì ń fa mi sí la láago 12. Ṣe rí ní tá à ń rù ká nínú àgọ́ ara wa, ọkọjá ntẹ́nìkan lè mọ sọ pé nǹkan ò ṣe mí, wọ́n ló ní kálukú àbí tiẹ̀ la. Ìdí náà ni tó fi jẹ́ wípé téèyàn bá tọ́jú ẹ̀mí ẹ̀, béèyàn bá ṣe tọ́jú ẹ̀ sí ni ó ṣe gbádùn rẹ̀ sí, béèyàn bá ṣe wá àlàáfíà sí ni ó ṣe rí sí. Torí wípé àlàáfíà táwọn kan ń gun plane tí wọ́n ń gun lọ London fún, wọ́n ń gun plane wọ́n ń lọ France torí rẹ̀, torí pé wọ́n fẹ́ wá àlàáfíà, wọ́n sì fẹ́ ní àlàáfíà tó wọ́n wá gbé wá ẹnu ọ̀nà ilé rẹ̀. Ẹ má sì jẹ́ ń tàn yín, ẹnìkan mọ̀ béèrè pé ṣé marathon náà wọ́n wá fi tọ́jú gbogbo àìsàn? Egbòogi tí ń bẹ iléeṣẹ́ Khalifa ó lé ní 80 lóríṣiríṣi. Ó túmọ̀ sí pé kò sí àrùn kan tá a lè dákọ rẹ̀ nílẹ̀ tó mọ̀ yìí tí ò sí bíi egbòogi bíi mẹ́ta tàbí mẹ́rin lórí rẹ̀ tí à ń lò láti ṣe ìtọ́jú rẹ̀. Èyí yòówù tí èèyàn bá ní, ẹjẹ́ àwò à ń sọ̀rọ̀ nípa àwọn àrùn. Ẹlòmíì ò ní mọ̀, yóò kàn jókòó láàrin ìṣẹ́jú 5, yóò rí pẹ́sẹ̀ òun ti wú. Ìgbà tẹ́lòmíì bá sùn tó bá máa jí láàárọ̀ ọjọ́ kejì, yóò rí pẹ́sẹ̀ òun ti wú, yóò rí pé ọwọ́ òun wú. Kí ní ń fà á? Cholesterol ni, àpọ̀jù ọ̀rá nínú àgọ́ ara. Tí àpọ̀jù ọ̀rá bá sì ti wà nínú àgọ́ ara, kì í jẹ́ kí ẹ̀dọ̀ àti ọkàn kó lálàáfíà. Irú wọn là á máa pàpà sọ pé àtàtà kí pa wọ́n.
Àpọ̀jù ọ̀rá ni wọ́n fà á.
Àpọ̀jù ọ̀rá ni máa ń fà á.
Kí wàá lè yẹ kéèyàn ṣe?
Ìtọ́ yẹ ká ṣe náà ni wípé ní ìgbà tí a bá dé iléeṣẹ́ wọn, gbogbo àwọn tá a bá ń ṣàkíyèsí irú nǹkan yìí nínú àgọ́ ara wa, ó ní àwọn egbògi tí wọ́n fún wa tí yóò yọ ọ̀rá yìí kúrò níbi tó wà. Mò ń sọ níjẹta, mo ní kì í ṣe pé mo já mojo mo dà ẹnu nínú ọ̀rá nínú ke òun kọ́ o. Béèyàn mu ògógóró látàárọ̀ dọ̀la, kò sọ pé kí ọ̀rá ó kù nínú àgọ́ ara o.
Táwọn èèyàn kan mọ̀ ní mọ̀ ń bọ̀ fat.
Òun gan fúnra ara rẹ̀ tún dákún ọ̀rá ni. Tẹ́ ẹ bá kíyèsí dáadáa, ẹni tí bá ń lò ó, ẹ rí i pé yóò mọ dán rọ́tọ́rọ́tọ́ ni, ẹ rí i pé irun orí rẹ̀ ó mọ darí ni. Ńgbà ò bá ya, tó bá mú dáàyè kan, ẹ̀kẹ́ yóò dúró sí gidi báyìí ni, bí ìgbà tí bọ́ǹsì bòròró báyìí. Ó túmọ̀ sí wípé ìṣòro ti bá ọkàn àti ẹ̀dọ̀ rẹ̀.
Tírú ẹni bẹ́ẹ̀ bá wá gbégbé ayé díẹ̀ sí, wọ́n kàn rí pé ńgbà kan wọ́n tiẹ̀ ní ológogo ẹnu ọ̀nà ni wọ́n máa kú sí. Kọ́lọ́ wọn lànà àtòrí bọ̀ bá fẹ́ dọ́nà kọjá, tẹ́sẹ̀ rẹ̀ ọ̀bá tó lẹ̀, tó bá di wì bàbá lọ́nu, kọ́lọ́ ń dákun kó là wá ń bẹ̀. La fi sọ wípé kì í ṣe yẹn ni ó lè jọ yọ ọ̀rá tí ń bẹ nínú ikùn tàbí nínú ẹ̀dọ̀ wa, bí kò sí àwọn egbòogi tí wọ́n ti ṣe lọ́jọ̀, wọ́n sì ti ṣe oníhóróhóró rẹ̀, capsule ń bẹ, olómi ń bẹ. Èyí tí wọ́n bá rí i pé yóò bá wa lára mu, tí ó ṣiṣẹ́ fún wa, òun náà ni wọ́n ó gbé fún wa.
Kí wàá làwọn nǹkan téèyàn, ẹ mọ̀ bínú o, kí torí àsìkò ní, kí làwọn nǹkan tí èèyàn lè máa rí bíi àwọn ohun tí eléèbó máa ń pè ní symptoms?
Tí a bá ní tí a bá ní tí cholesterol bá pọ̀ nínú àgọ́ ara, èèyàn rí wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ojú èèyàn máa ṣe fìì tí wọ́n máa ṣú.
èèyàn fi mọ̀
Ẹlòmíì yóò discover wípé etí òun hó ya lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bíi pé wọ́n ń pè é.
Bíi pé wọ́n ń pè é.
Yóò wá ní wọ́n ń pè òun, etí òun já.
yóò ní Wọ́n ń pè òun, etí òun ń já. Nígbà míì, ẹlòmíì tó bá jẹun tán, ìgbà yẹn ni ó wà á rẹ̀ ẹ́, tí ó rẹ̀ sára, tí ó dàbí ẹni wípé kó sùn síbi tí ó ti jẹun sí.
jẹun sí.
Ẹni tó bá ti nírú àrùn yìí, kó ti mọ̀ wípé ẹ̀dọ̀ gan ti ní ààyè, ẹ̀dọ̀ ti ní ààyè. Ẹ̀dọ̀ yẹn tó bá sì ti ní ààyè, Ọlọ́run ní dà wá láàmú.
Àmín o.
Wọ́n ń transplant kidney, wọn ò tí àti rí bí wọ́n ti transplant liver. Bí ẹ̀dọ̀ yẹn bá ti níṣòro.
Ẹ̀dọ̀ ní liver, kíndìnrín ní kidney.
ẹ̀dọ̀ Kidney o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó ti lọ. Tóyìn bá ti wà ní irú eléyìí tó ń rí pé ara ń ṣe báyìí, ara ń ṣe báyìí, ojú ń ṣe fì, kò rína dáadáa mọ́, tàbí tí ń hóya, tàbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ mọ́ rí pé kìnnì kankan là kàrà ní àyà òun bí ìgbà tí wọ́n kọ́ ńlá, àrùn stroke ń bọ̀ nù. Gbogbo ẹni tó bá ti ní cholesterol tó pọ̀ jù lára, they are prone to stroke and they are prone to high blood pressure, heart attack. Ó rọrùn láti múrú wọn. Lágbájá nǹkan kan ò sì ṣe é, kí ló wá pa á? Ọ̀rá ti pọ̀ jù nínú àgọ́ ara.
Ẹ jẹ́ ká sáré gbé súnmọ́ àwọn aráalé. Àwọn kan ti wá, wọ́n ní ẹ̀rí, àwọn kan fẹ́ béèrè àwọn ìbéèrè kan tí ń tawọ́ tasẹ̀ nínú wọn. 07047 seven thousand six four.
Nígbà tí àwọn ará ilé ń pè é, jẹ́ n tún béèrè eléyìí: níbo gan-an ni ẹ fìdí kalẹ̀ sí nílùú Gànná fáwọn tó bá fẹ́ lọ?
Nílùú Ayétẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní Ayétẹ̀.
Ayétẹ̀ ní Ìbàràpá. Asúnmọ́ Tápà, Tápà àtayétẹ̀ wọ́n jọ súnmọ́ra wọn. Ìgàngán lè wá, Ìdèrè lè wá, kò síbi tí wọn ò ti lè wá sí ìlú Ayétẹ̀. Ní gáràjì àwọn onímọ́tò gangan níbẹ̀ la wà nílùú Ayétẹ̀.
070477064, 070477064. Ẹ ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa lórí àwọn ìtẹ́pẹpẹ ti ètò ìṣègùn yìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ojúmọ́.
Ẹ káàárọ̀.
Ṣé ọ̀sẹ̀ yìí ni wọ́n fẹ́ dé Ìgànná ni àbí ń gbà o?
Ọjọ́ Monday tí ń bọ̀ yìí láàdé Ìgànná lágbára Ọlọ́run, ní town hall nílùú Ìgànná.
Òkè, Ọlọ́run fún wa ṣe àní àkìyìn náà.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ìlú Ìgànná. Ẹ bí ẹ bá fẹ́ pe nọ́mbà wa lẹ̀ pé tó àìṣe é mọ̀, ẹ pe nọ́mbà iléeṣẹ́ Khalifa, 09069234633, 09069234633. Nọ́mbà iléeṣẹ́ Khalifa Herbal Therapy nìyẹn. Tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ ti já sí ni.
Hello, ẹ ti wà ń bẹ̀ o.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ mà. Sà.
Akínyìn o.
Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè yìí pápápá, ẹ dákun.
Orúkọ mi ni Sọ̀fíà láti Ìṣẹ́yìn.
Ẹ ní ìbéèrè fún àlejò wa.
Bẹ́ẹ̀ni, nǹkan tí mo fẹ́ béèrè ni pé wọ́n ní tí wọ́n bá ń rẹ̀yìn pé bóyá ẹ̀jẹ̀ yẹn ló ti ní pé ẹni tó lóyún ló ń rẹ̀ bẹ́ẹ̀ nǹkan, ṣé kò sí problem?
Ẹni tí ó lóyún nígbà míì, ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń expect tàbí tí olóyún lè máa experience yóò yàtọ̀ sẹ́ni tí ò lóyún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ máa lọ fún àyẹ̀wò ní gbogbo ìgbà. Èèyàn ni wọ́n ń pè ní antenatal. Ẹ máa lọ fún nítorí wípé ó lè ti wà lára yín kẹ́ ẹ tó lóyún, ó lè máa ṣe oyún tó wá lè máa dákún ní títí ń bẹ nínú àgọ́ ara tẹ́lẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Tí wọn ò ní mọ̀ pé yáa dàbí pé àbóyún ni.
Àbóyún ni.
Ó sì lè ṣàkóbá lọ́jọ́ Kọ́lọ́un Hello, hello, ẹ ti wà ń bẹ̀ o.
ọjọ́ ìkúnlẹ̀. ọjọ́ ìkúnlẹ̀, Ọlọ́run ṣàánú.
070477064. Àwọn ọmọ pé a ti gbé nu.
Ẹnìkan béèrè wípé cholesterol, kí ni máa fà á? Gbogbo oúnjẹ tá à ń jẹ ni o. Starch food, starchy food rather, àjàmàlà, àjìyàn, àjẹbà.
Àwọn oúnjẹ tó bá ti lẹ́gẹ̀ẹ́ nú.
Tó bá ti jẹ́ oúnjẹ tó ní ṣúgà, a rí i pé téèyàn bá ti ń jẹ starch jù, Sugar level èèyàn máa high náà ni.
Yóò máa pọ̀.
Ẹni tí sugar level rẹ̀ bá ń high náà, ìwọ náà máa lọ ọbẹ̀ o, torí pé sugar level náà máa ń padà gbójú lọ́wọ́ èèyàn tí ò ní jẹ́ èèyàn lè rí iná dáadáa mọ́.
Ẹ jẹ́ àgbà ìpè. Hello, hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ ra sà.
Dájúdé ní Ògúnyẹmí láti Adó Àwòye ló ń sọ̀rọ̀.
Ok, ẹ ra sà.
Ògúnyẹmí sí Elérùwà.
Ẹ káàbọ̀.
Ok, ètò ìlera tí wọ́n fẹ́ ṣe yẹn nílùú Ayípẹ̀ yẹn, time ni wọ́n máa bẹ̀rẹ̀?
Wọ́n ti bẹ̀rẹ̀ látijọ́ Monday, ọjọ́ Sátidé ní ó parí. Aago 8 àárọ̀ ni wọ́n sì ń pàdé ń bẹ̀ dáago 5 ìrọ̀lẹ́.
Ok, ọ̀dà.
Ẹ kàn sí wọn, ṣe ti gbọ́ sà?
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Àdúpẹ́ o.
Gbogbo Ìbàràpá méjèèjì, ẹkú àmójúbà. Khalifa Herbal Therapy dé. Iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ń pàjẹ́ bíi dógùn ìbílẹ̀ tí gbogbo ayé ń polongo. Marathon Extra Bitter ló gbọ́sẹ̀ lẹ́ra kalẹ̀ gbà fún gbogbo wa láti ṣàyẹ̀wò ara. Ká ṣètọ́jú kùdìẹ̀kudiẹ tí bá ní ìjàdágbò ara. Ó yá, má dúró, má rọsẹ̀. Má fọwọ́ tó ń dùn ẹ̀ sábẹ́ aṣọ. Khalifa Herbal Therapy ni ó yọjú sí lọ́fíìsì àwọn union tó ń bẹ ní gáràjì nílùú Ayétẹ̀. Látago 8 àárọ̀ dago 6 àrọ̀ lẹ́lẹ́ fi máa bá wa o. ₦2,000, 2,000 ní ẹmú dání tẹ́ ẹ bá ti ń bọ̀. Nínú ẹ̀ la ó ti gba Marathon Extra Bitter big bottle ńlá. Nínú ẹ̀ la ó ti fún yín ní Marathon Flusher. Nínú owó iná la ó ti ṣàyẹ̀wò fún yín. Mọ̀bí táìsàn tàbárùn lúgọ sí lágọ̀ọ́ ara. Ká tó lè mọ̀rú ìtọ́jú tá a ṣe fún yín. Monday April 14 títí di Saturday April 19. Lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé nílùú Ayétẹ̀. Ẹ máa pe 09069234633. Khalifa Herbal Therapy lónìí. Gbogbo Ìbàràpá méjèèjì, ẹ jẹ́ wà lálàáfíà.
Ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún àwọn èèyàn fún ọ̀rọ̀ àmọ̀ràn ká fi mọ́ lọ.
Ìyànjú tí mo fẹ́ gbà àwọn èèyàn wa ni pé ọ̀nà ọ̀run ò jìn. Ẹni tó bá tọ́jú ẹ̀mí ẹ̀ ní gùn lẹ́mìí.
Kábíyèsí.
Kọ́lọ́ mọ́jàrí kò jìjì.
Àmín o.
Ẹ jẹ́ ká jáde, gbogbo àwa lọ́kùnrin, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tá à ń gbàgbọ́ wípé mo sáà ń ṣiṣẹ́, nǹkan ò ṣe mí. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan ó ṣe wá, ṣùgbọ́n kọ́ mọ́ bá a ṣe wá, a nílò ìtọ́jú ara wa. Ẹ já lọ sí ìlú Ayétẹ̀ níbi tí ètò ọ̀sẹ̀ ìlera yìí ti ń lọ ní gáràjì àwọn onímọ́tò. Nọ́mbà tí a pè sí 09069234633. Ẹ má gbàgbé, 2,000 tẹ́ ẹ bá mú lọ́wọ́ kọ́ lẹ́ fi sanwó oògùn o. Owó àyẹ̀wò marathon extra bitters àti marathon flusher pẹ̀lú káàdì àyẹ̀wò ọ̀fẹ́ oní ₦2,000 kọ́fà. Ẹ jẹ́ á rí i dájú pé ńgbà tá a bá ń lọ, a mú owó tá a fi ra oògùn dání. Àìsà lọ sọ́sibítù ká má mú owó lọ́wọ́. Tí dókítà bá kó oògùn fún wa, àá sá lọ rà á ni. Kọ́lọ́n ó dákun kó ṣàánú gbogbo wa. Mọ̀ ń gbà wá yànjú pé àlàáfíà wo ò ní di fíafíà, ká wá ká sì lè rí òun náà ló ṣe pàtàkì. Ẹ ṣeun o, àlàáfíà wa yóò máa pọ̀ sí ni.
Àmín Ọlọ́run, ẹ ṣeun. Ẹ̀yin ìtura òjì àwọn dágbére.
Àwọn ẹjẹ́ máa fi eléyìí sí lọ lónìí. Ẹ̀yin aráalé oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́tí bá wa dá sí látàrọ̀ náà inú ẹ̀kọ́ àìbínú. Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì ló kọ tẹ̀mí iṣẹ́ mọ̀ pé mi a máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o. Títí di ìgbà míì tá a tún mọ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, ó dìgbà.
Ẹ já pàdé tó bá ti ń di dédé aago 5 rọ̀lẹ́ lónìí ní orí ètò yín, ètò wa ọ̀hún, láwùjọ wa, táti mọ̀ sọ̀rọ̀ àwùjọ wa, ibi tá a fẹ́ lọ lónìí. Títí dìgbà náà, èmi àmọ́ sọ fún yín pé ẹ já mọ̀ ṣe dáadáa, ká sì mọ̀ jáde sí tiẹ̀ lọ tí a ò ní ta ní sórí ibú tí ètàn ńlẹ̀ o. Ó dàbọ̀.